له الملك وله الحمد، يحيي ويميت، بيده الخير وهو على كل شيء قدير. وأشهد أن نبينا وحبيبنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Níbẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fọ́lọ́run ọba ẹlẹ́dàá wa, a dúpẹ́ fún Majma'u Sunnati lid-Da'wati wal-Buhuth lórí ṣíṣètò irú àpérò tó ní í ṣe pẹ̀lú ìfikùnlukùn lórí àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú mímú ìlọsíwájú bá mùsùlùmí nínú ẹ̀sìn rẹ̀ àti ìṣe rẹ̀. Ọlọ́run ọba kó túnbọ̀ máa kún wa lápá. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo àwọn bàbá bàbá tí wọ́n wà ń kalẹ̀. Ọlọ́run ọba kó sàlékún dáadáa fún kálukú wa. Kò sí tàbí ṣùgbọ́n ìpè sọ́nà tí í ṣe ìlànà Ànábì sallallahu alaihi wasallam la zalat bi khayr, ó sì ń bẹ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ orí ní àwùjọ wa. Nítorí pé tí a bá tẹ́tí gbọ́ àwọn àbánisọ̀rọ̀ tó ti síwájú, àwọn kókókókó táwọn olùbánisọ̀rọ̀ mú jáde nínú ọ̀rọ̀ wọn, kéèyàn bá létí kéèyàn máa fi gbọ́rọ̀, èèyàn ò rí pa àǹfààní pọ̀ nínú tí wọ́n bá wa sọ. Gbogbo àwọn ẹni tó tún máa bá wa sọ náà, Ọlọ́run bá kó jẹ́ kó ṣe wá láǹfààní. Wọ́n mo fẹ́ fi àkíyèsí kan pé tí wọ́n máa ń ṣe irú ìjókòó yìí, wọ́n di bí oṣù kan kò tó láti yànnà náà tá à ń pè ní súnà. Yóò kàn fi àwọn èèyàn mọ̀nà ni, yóò mú wọn lè sojú kòkòrò àti wámà nípa súnà níta àgbàlérò gan. Nítorí pé tí ẹnìkan bá jáde nísìn pẹ̀lú kówó ìjókòó torí àti tọ́lá, tí wọ́n sọ ike gbogbo tó ní í ṣe pẹ̀lú súnà ló ti mà ṣe àmọ̀ pé rọ́ọ̀nì rọ́ lásán. Tó bá jẹ́ báyẹn, ajẹ́ pé eléyìí yẹ kọ́ ta àwọn onímọ̀ nídìí kan láti jẹ́ kó jẹ́ pé àwọn náà tún fi kún àwọn àdánilẹ́kọ̀ọ́ táwọn èèyàn táwọn tó ń bá àwọn èèyàn ṣe láti gbàdégbà. Àá fi tírà kan lélẹ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ nípa súnà táwọn máa kó àwọn èèyàn, táwọn èèyàn máa tara rẹ̀ bomi ìmàmú tí ó ti sábàbí kí gbogbo aká lóye nípa táǹpẹ̀ súnà. Inṣàlá tó bá fi rojú ra bẹ́ẹ̀ lélẹ̀ táwọn máa wá bá ní wá. Gbogbo èèyàn dá o, ọ̀pọ̀lọpọ̀ sírọ̀. Àmọ́ bí ọ̀pọ̀ èèyàn ló wà nínú àwọn ẹni tó ṣe pé tá a bá pé ta lálò súnà, ọwọ́ méjèèjì wọn nà, wọ́n tún nà ẹsẹ̀ méjèèjì pẹ̀lú ẹ̀. Tó ṣe pé wọn ò mọ kí ní jẹ́ súnà gàgà, kí ní jẹ́ súnà gàgà. Ọ̀pọ̀lọpọ̀ rò pé tí mo bá ti dárùn gbàdé tẹ́wù mi ọ̀bá máa wọlé. Tẹ́sí ń bá mi sọ̀rọ̀ tó ṣe inṣàlá inṣàlá pé mo ti di àlò súnà. Bẹ́ẹ̀ annahu la yamutu ila sunnati bisila. Ìgbà mi kò sí ń tọ́pọ̀ pọ̀ pẹ̀lú súnà tó yẹ pé camouflagization lásán. Lẹ́yìn náà wọ́n mọ̀ pé àwọn míì náà máa yí ọ bí alùsúnà láwùjọ wa. Jẹ́ pé ìmúra tiwọn náà bí alùsúnà náà ni. Wọ́n sì máa ti torí wọ́n bẹnu àtẹ́lu súnà. Bí ká lọ wáyàwó ni ẹ̀ka wọ jàlábí àyìn. Masha Allah la quwwata illa billah, kálukú ní rúgbọ̀n ẹ̀wù wọn wọlé. Ẹ̀wà ni wọ́n ní kí lè bá wa afẹ́fẹ́ yàwó ni. Wọ́n á ní ẹ̀yìn yìí á àlè fọmọ fún yín. Àìsè irú àwọn tí wọ́n lọ bákan náà gbogbo yín. Tí máa hún tí lè bá dé. Ẹ̀yin ọmọ wa gbìyànjú láti sọ pé ìyẹn sára wọn. Ẹ̀rọ tí dòkítọ́rù sọ ọ wúlò ní. Ẹ̀yin ọmọ gbìyànjú láti sọ pé ìyẹn sára wọn lùtún náà lẹ́yìn tó á ní súnà kẹ́lá àwọn nǹkan kan náà jọ níyìn.
Nípa ń bùkátà láti ṣàlàyé ara wa. Lódodo tẹ́wọ́ bá wọn wọlé ara súnà ni o.
Sọ́nà ti jẹ́ kẹ̀bìlìkì.
Káfíńrún pa wálẹ̀ ká dá sí ara súnà ni o. Ṣùgbọ́n tó ní gbogbo súnà ni. Wọ́n bí léèrè kìí sọ ní gbogbo súnà. Torí ẹ̀ náà ni dáálẹ́ni tó dára rẹ̀ lójú ń bí. Pé tá a bá kówó fún kó fi ṣe business kò ní í jàǹbá kọ́nà òkè. Ẹni tó náwó kan ẹ̀yìn èèyàn ló ti náwó.
Kò dá ẹ̀ lójú.
Ọ̀dọ́kè yóò fi hàn yín pé nínú àmánà afẹ́ èèyàn mélòó nínú wa lọ dá sí ìyàwó rẹ̀ wọ́n náwó sókè kìí sì wọ́n lọ sọ ìyàwó rẹ̀ nǹkan jẹ́rìí. Torí gbà tó fẹ́ wá nípa Ànábì sallallahu alaihi wasallam tánú abilé rẹ̀ Ummul Mu'minin Aisha radiyallahu anha tí wọ́n náà gbà fún bí ìyàwó rẹ̀. Èèyàn mélòó ló gbà fún bí ìyàwó rọlá. Akramakumullah, nípa ẹ̀sìn Islam yìí èèyàn mélòó nínú wa ló máa nù rẹ̀ dáadáa kó tó máa sọ́n pa rẹ̀ nù wa kọ́ náà wọ́n sókè. Ìbá pọ̀lọpọ̀ nínú wa irọ́ lásán náà ni ọmọ kankan bẹ́ẹ̀ sí yóò ti lọ́ máa ya yọ ọmọ báwo èèyàn sọ̀rọ̀. Tọ́ba ti sọ̀rọ̀ yọ sọ pé after all ustaz lèmi náà, after all ṣéwù lágbájá pèmí náà ṣé. Sáwọlẹ́lá. Ṣébí a ti wá máa rẹpírẹsẹ̀ntì súnà mi, a lè rẹpírẹsẹ̀ntì rẹ̀ bẹ́ẹ̀. Eléyìí ló fà á tó fi jẹ́ pé púpọ̀ nínú àwọn ìtàn pèrè àwọn alùsùnà ní ìsìn. Sẹ́nìkan bá ti lè takò wọn àbí àìgbọ́ra ẹni yìí kan hàn sí wọn lára ẹnìkan dípò takò àwọn. Àwọn ọ̀mọ̀nà dáa fi bára ẹni ṣe tí ìyapa bá ti wà ju ká pè ní kèfèrí lọ, àbí ká sì pè ní fásíq, àbí ká sì pè ní mubtadi'. Sẹ́nìkan bá sọ pé ah nítorí lágbájá náà di káfíìrì, yọ sọ pé man shakka fi kufrihi fahuwa kafir. Tó máa ń ṣe ìméjì kó ti di kèfèrí kèfèrí ni wọn náà. Nítorí lágbájá náà di fásitì kó pé ah idha shakakta fi fisqihi fa anta fasiq wa hakadha. Ilé ìjọ ti jẹ́ pé ṣé lànà àlùsùnà wà lélẹ̀? Kìí ṣe lànà àlùsùnà lélẹ̀ yẹn, because àlùsùnà máa ń sojú kòkòrò láti kó àwọn èèyàn wà lè jẹ́nà bọ́ fẹ́ kó ṣe pé wọ́n fi chéènì bọ̀ wọ́n lọ́rùn. Kìí ṣe pé wọ́n máa ń sojú kòkòrò láti yọ àwọn èèyàn kó láti jẹ́nà lọ sí náà. Because àlùsùnà àwọn ni khayrun nasi lin-nas. Àwọn lẹni tó dáa jù táwọn èèyàn nínú àwọn èèyàn. Abu Hurairah radiyallahu anhu ó túmọ̀ rẹ̀ pẹ̀lú wípé Àdìsá Ànábì sallallahu alaihi wasallam sọ pé ẹ̀yin lẹ́ẹ̀ máa fa àwọn èèyàn wà lìjánà pẹ̀lú tíèmì lọ́rùn. Ìyẹn nípa àwọn òní fẹ́ wà lìjánà, ẹ̀yin ò fi tíèmì tí wọn lọ́rùn ẹ̀ máa wá wọ̀ wọn. Báàlù súnà ti ṣe wà nù. Hirsuhum ala hidayati nnas. Láti ẹ̀mí sọ pé ashaddu báwò. Hirsuhum ala hidayati nnas kò sí muqarana. Àwọn á máa gbìyànjú ni láti pé káwọn èèyàn mọ̀nà, kí esi pé wọ́n máa sẹ́nà àti ìgbà àwọn èèyàn fún Islam. Lónìí ńkọ́, tẹ̀lé bẹ́ẹ̀ yóò ṣe yọ àwọn èèyàn ní Islam lọ́pọ̀ nù sẹ́yìn, wọ́n sì máa pè ní sunna. Wa bi qadri ma yakunu al-wahid mutashaddidan bi qadri ma i'tubira min ahli sunnati 'inda al-juhal. Bí èèyàn bá ti ṣe létí nípa tó ti kèfèrí, ó ti jáde kó ní Islam, ó ti kèfèrí, ó ti jáde kó ní Islam, yẹ́ẹ̀ bàbá nìyẹn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, mùsíbà lélẹ́yìí jàmá.
Khasarat.
Nígbà táwọn èèyàn kọ́kọ́ ń lọ sí al-Jami'atul Islamiyya, tó ń padà bọ̀, tó ń padà délé, wọ́n á rò ìgbé ń pè súnà torí wọ́n gbẹ́kọ̀ yé ní kọrí nkọ̀dì. Wọ́n rò pé ń pè súnà ni pé yọkàlùkù kò ní Islam kó kù wọ nìkan. Ókè tó bá kù wọ nìkan, ṣé ìwọ nìkan lọ́ọ́ máa dágbé àlùjánnà? Abẹ́rẹ́ bẹ́ẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ takfir, tafsiq, tabdi'. Kí jámẹ́ àwọn tó fura pẹ́ ìran àwọn India, ìran àwọn Pakistan níbi tí wọ́n ti máa lé díẹ̀ nù, ìran àwọn ọmọ North Africa. Sọ àwọn délé wọn kàfàrà kálukú, wọn kó wọn dà sínú agbọn takfir. Ó wá di pé wọ́n fẹ́ sọ di stigma lára jámẹ́ Islamiyà. Táwọn ọmọdé wa ti jáde ńbẹ wọn máa ń kàfàrà ọlọ́ọ̀ mẹ́jẹ ibẹ̀ làwọn ti jáde.
Fún ikọ́ yẹn pípé yẹn kékeré ayé tí mú àyè ẹ̀sọ́ jẹ sọ lọ. Wọ́n sì sọ pé wọ́n ti pè é al-matbu'u la yakunu tabi'an. Ìmáàmù ò lè yí padà kó di máàmù. Ìmáàmù nìyẹn ní Jami'a Islamiyya, ó ní ìmáàmù. So máàmù ò lè yí padà kó di ìmáàmù. Nígbà tí Jami'a ìfura wọn pàkíyèsí gbogbo ẹ̀ ń jẹ́ jáde tó ṣe pé kí ká pè yẹn kéde ká yọ yẹn kó nu Islam ní rọ́ọ̀nù nínú sáyìn, kìí ṣe manhaj Jami'a Islamiyya, kìí ṣe manhaj Jami'a Islamiyya. Kó jẹ́ iye ọ̀dọ́ rẹ̀ lómi náà ní títí ń palẹ̀ mọ́ ọ pé yẹ pàtó bá ti Jami'a Islamiyya kékeré yọ wá yà lẹ́nu kò ní mọ̀gbà tó ti fẹ́ máa pa àwọn àbá rẹ̀ ní káfíìn ní Cairo. Ní kọ̀pẹ́ kó dínà yìí wọ́n bọ́ ọmọ kan pàdé lọ. Wọ́n ní kó tó wá sí Cairo wá kẹ́kọ̀ọ́ tẹ̀fírí ní Nàìjíríà bí. Ìgbà tó wá dé Cairo tó wá bá pé ọ̀pọ̀lọpọ̀ àbá wọn wọ́n ti bá rùn wọn, ọ̀pọ̀lọpọ̀ ní wọn sìgá wọn máa mú. Àwọn tó dá wà o, àwọn yẹn gidi wà o. Ha mọ wá bí àwọn ẹ̀fọ́ àpèkó wa ní sẹ́ni ìsìn wọn ní gbogbo ẹ̀ dàrú ma lójú yìí. Wọ́n dàrú ma lójú kọ̀ mọ́ bí ó tètè tó tábà tó pè wọ́n káfíìrì náà àtún àjókòó wájú káfíìrì máa kọ́ àdé, àjókòó wájú káfíìrì máa kọ́ tẹ̀sí. Wọ́n ní kí nǹkan kì í lé lálejò àfikún ọkọ̀, kìí sì rọ̀ láàárọ̀ tó àfikún ìdá. Torí di eléyìí nígbà tó pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n máa kí ni manhaju ahli sunnati wal jamaa nípa àbáṣepọ̀ pẹ̀lú ẹni tí ọ̀rọ̀ ọ̀bá jọ yíra wa, ó pàtàkì púpọ̀ pé kíró àwọn ìdánilẹ́kọ̀ọ́ báyìí kọ́ máa wáyé lóòrèkóòrè. Nítorí pé àníyàn tí wàá dáa sí gbogbo àwọn ẹ̀yà wa tán láwọn tẹ̀lé súnà pé inṣàlá alùsúnà náà ni wọn. Nítorí pé àlàǹfààní kan àlérè kan tá a lè mú nínú kápẹ́ ìta alùsúnà. Ẹ dákun, kí láǹfààní dájú? Kò sáǹfààní kan tá a lè rí bẹ́ẹ̀. Ṣebí inú ìdùnnú tiwa náà ni wípé adúpẹ́ fọlọ́ ń tà ń polongo, tá ń pariwo, tá ń pa àwọn èèyàn sí Ọlọ́run ọba òní kó kúta. Ṣebí náà la fi lérò yín kí lẹ jẹ́ tiwa sí kọ́sítọ́mà wa ni àbẹ́ ti kọ́sítọ́mà wa? Ẹ dáhùn o. Nísìnyí mọ̀ ń tajà mọ́ wá yọ ẹgbàá dání sẹ́ẹ̀dùn ẹ ní dúró tó nítorí délé adúpẹ́ fọlọ́ kọ́lọ́ ọba kó túnbọ̀ jẹ́ ká pọ̀ sí ní ti sunna Nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Àkọ́kọ́ ni pé tí wọ́n ń pè ní sunna kì í sànà lọ bẹ̀rẹ̀, kì í ṣe jẹta, kò ní fọ́ńdà dábàá pé wọ́n rẹ́jísítà rẹ̀. Sunna yẹn hiya Islam wal Islam huwa sunna. Nítorí pé ọ̀kan nínú méjèèjì ò lè dúró láìsí èkejì. Tí wọ́n bá wọn bá wa sọ̀rọ̀ nípa sunna, kí ni wọ́n bá wa sọ̀rọ̀ nípa rẹ̀?
Islam.
Al-Islam. Eléyìí tó túmọ̀ sí gbogbo ẹni tí ìbá ṣe mùsùlùmí lọ̀rọ̀ tí wọ́n bá sọ yọ ọmọ kórìíra, ọ̀rọ̀ tí wọ́n bá sọ yọ ọmọ bá lọ́kàn jẹ́. Àmọ́ tó bá jẹ́ mùsùlùmí ni wọ́n, Ìsìláàmù ò ṣe yà kó lára súnà, súnà ò ṣe yà kó lára Ìsìláàmù. Kò jẹ́ pé lẹ́yìn òye ọbẹ̀. Torí ẹ̀ wọ́n bá sọ pé ahlu sunnati wal jamaa, kí ni wọ́n gbà lérò? Àwọn mùsùlùmí. Àwọn mùsùlùmí. Nítorí kò lè jẹ́ mùsùlùmí láì tẹ̀lé lánàá ẹni tó lọ́n fi Islam rán. Tí wọ́n bá sọ pé lánàá ẹlòmíì lọ fẹ́ tẹ̀lé ọjà pé èyí ti Islam tó lọ́n fi rán Nabi sallallahu alaihi wasallam ló fẹ́ tẹ̀lé. Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah nínú tírà rẹ̀ Minhaj as-Sunnah an-Nabawiyyah. Ó ní ẹ lọ́mọ o. Ike sunna tá à ń sọ̀rọ̀ rẹ̀ yí báyìí. Wa madhhabu sunnati wal jama'a madhhabun qadimun ma'ruf. Sunna ẹ̀ńtó ti pẹ́ gidigidi ni. Ma'rufun qabla an yakhluqa Allahu Aba Hanifa. Àwọn èèyàn ti mọ sunna kọ́ lọ́wọ́ tó dá Abu Hanifa. Dábàá bá Abu Hanifa ló ṣe kíni lọ́dàálẹ̀. Wa Malika sáájú kọ́ lọ́wọ́ tó dá ìmáàmù Malik. Wa Shafi'i kọ́ lọ́wọ́ tó dá ìmáàmù Shafi'i. Wa Ahmad kọ́ lọ́wọ́ tó dá ìmáàmù Ahmad. Fa innahu madhhabu sahaba. Òun ni ìlànà àwọn sàábé. Ẹ dákun, ẹ tó bá tọ́ta sàábé kọ́ náwó. Ẹni tó fẹ́ sórí fún rọrùn kọ́ náwó. Gbogbo bí sẹ́ẹ̀ bá lọ láyé yára kó kálukọ́ sọ̀kọ́ rẹ̀ ta lọ. Ọ̀rẹ́ sàhábà. Níbo lẹ lọ ilé ayé táwọn pèrè àwọn ní ahlul bid'ah wal furqa.
Sẹ́ẹ̀rì ebi kó wá ní dání ahlu sunnati wal jamaa. Tó eléyìí ní sunna Nabi sallallahu alayhi wa sallam. Tó a bá bí ọ léèrè sunna sunna tẹ ẹ lẹ́sẹ̀ o, ta ló dá lẹ̀? Ẹ sọ pé Islam Islam tí wọ́n ló ṣe o, ta ló dá lẹ̀? Mo rò pé yé wa lóyún à ọ̀nà ló fi ránṣẹ́, ta ló wá fi sunna ránṣẹ́? Ẹnu rẹ̀ wọ̀ wọ̀ àbí òní wọ̀ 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 àdúpẹ́ fọlọ́. Jama ahlu sunnati wal jamaa nígbà fẹ́ sọ nípa rẹ̀ òun náà ni pé ìhàwó náà kọ̀ síra wa nígbà tọ́rọ̀ wa bá fẹ́ dàbí ara wa. Bàtẹ́ mi bá wò pé lágbájá ṣàṣìṣe, lágbájá ń ta ìdá, lágbájá ti fẹ́ fojú ọ̀nà lẹ̀, lágbájá ti fẹ́ máa yapa sọ́nà. Sẹ́wọ̀n pé yóò máa ṣẹlẹ̀ náà nítorí pé àwọn èsè màláìkà. Ahlu sunnah wal jamaa wọ́n ní àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam ipò wọn ga ju ti gbogbo àwa yòókù tá a wà ní Islam lọ. Wala nadda'i lahumul isma, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àyè sọ pé wọ́n ṣe lọ. À sunna ní dídúró dọ́gba. Wọ́n ní sàábì ga ju gbogbo àwa yòókù lọ. Yàtọ̀ sí Ànábì sallallahu alaihi wasallam, ṣùgbọ́n kò sẹ́ni tó sọ rí dọ́kan pé sàábì ìfẹ́ lọ. Ẹ̀rí pé nínú súnà ìtayẹnu àlò sí ń bẹ̀. Àwọn onísọ́ọ́nì ti pé olùmọ̀wá àkọ́wà tí èsẹ̀ lọ tọ́wà lẹ́rí ní kótí. Àmọ́ àná sọ̀rí kọ́ ọ wà wọ́n lè sọ pé ṣé ó báyìí ó ti sẹ́ lọ́ọ̀ kẹ́yìn ní tó ti tọ́dún mẹ́ta. Sẹ́wọ̀n kó ti jẹun náà kẹ́yìn ó ti tó ọdún mẹ́ta. Ẹni tí ń jẹun tí èsẹ̀ lọ olùkọ́ ẹ̀rí nǹkan bẹ́ẹ̀. So torí di eléyìí báyìí lọ́dọ̀ àwọn ahlu sunnah wal jamaa wọ́n sọ fún àwọn sàhábà ga, àmọ́ gbogbo bí wọ́n ti ta tó yùn sọ pé nìkan ni wọ́n wà tí ìfẹ́ lọ.
Irọ́ lásán.
Ok, táwọn sàhábà bá wá ga tó bí wọ́n ti ga wọn, tí ahlu sunnah ti gbà pé wọ́n lè sẹ́lọ̀, wọ́n á máa sẹ́lọ̀, bó wàá là wá kúkú kúta jẹ́ kúrúǹtù tá à ń sẹ́lọ̀ àbá ìsẹ́lọ̀. Àwọn principles àkọ́kọ́ tá a gbọ́dọ̀ kọ́kọ́ máa ń láti dọ̀gba, à ń sẹ́lọ̀ àbá ìsẹ́lọ̀. Ok, ta lẹni tó pé tó jẹ́ 100 over 100 nínú pípé lẹ́sìn nínú wa? Tọ́wà bóyá ni tó tiẹ̀ ti kú ẹmu wa wá, bóyá ni tó kù ẹmu wa tọ́wà kò sí adúpẹ́ fọlọ̀ tẹ́lẹ̀ ìbáyé gbogbo wa. Àjẹ́ wípé ńgbà tá a ti pé tá a sì máa ṣàtìsẹ́, ó rọrùn náà lórí ojú ọ̀nà súnà dáadáa wà yìí náà kákàtìsí àbá àlè ṣàtìsẹ́. Wọ́n bí mọ́ wa ní ẹ̀ dáhùn. Èdè Yorùbá tẹ̀ ń sọ wọ́n bí máa yìí náà. Ok, àmẹ́lẹ̀ yìí ni sáhọ́lẹ́lá ẹ̀ lè ṣàṣìṣe nu Yorùbá láéláé sá. Àbẹ́ máa ṣe kátó wá kó òyìnbó lọ lọ ọmọ ló ti wá. Tó ẹnìkan wá wà òun wá ṣe súnà, a sì mọ́ lólùgbìyànjú. Wọ́n máa wá sọ lọ́wọ́, wọ́n máa sọ lẹ́sẹ̀. Bí ìgbà tó ti kéde sọ fún wa pé èmi dẹ́ rí òun ẹsẹ̀ lọ́wọ́. Nítorí ẹ bá rí kó wọn sẹ́lọ̀ ń pín akéde rẹ̀ fara yé. Sẹ́nìkan wí bẹ́ẹ̀ rí. Àbí wọn ló dé tó jẹ́ pé ti tan iná àwọn kámẹ́rà táwọn kan. À ń sọ àtìsí rẹ̀. Kí ni Yorùbá sọ? Wọ́n ní tí ọmọdé kan bá bẹ̀rẹ̀ tó bá wò di àgbàlagbà, kí ló ṣẹlẹ̀? Ọmọlẹ́yìn òṣèlú ẹ̀fọ́ náà ní Yorùbá level. Nínú Islamic level, àwa fúnra ara wa mọ̀ pé àwa mọ́kàndínláwa àpé kò túmọ̀ sí kọ́lọ̀ ogún ni o, kò ọmọ tí Yorùbá yẹn gbọ́ o. Tí Yorùbá bá ní mọ́kàndínláwa kò túmọ̀ sí kọ́lọ̀ ọ̀bọ ogún ni, kọ́lọ̀ ogún ni o tún ti tàbí sínú àkídà. Àpè akùsíbi tó pọ̀ olódò gan ni wá, ojoojúmọ́ là ń kẹ́kọ̀ọ́ sí i nítorí pé tó bá ti gbà kọ́ wọn ńlọ́dọ̀ lọ yọ olódò pátápátá. Ok, èmi tí wọ́n á ń kẹ́kọ̀ọ́ sí lójoojúmọ́, tí wọ́n á ń kẹ́kọ̀ọ́ sí lójoojúmọ́, ṣé àtijọ́ wà lọ́rọ̀ mi àbí òní sí? Aha, ibi tó ń kù sí ṣé ó wà àbí òní sí? Yọ wà. Tó mùsùlùmí tó rí rẹ bá sì pé yọ mọ̀ pé mi ò pé báwo wá lè yàn bí tèmi náà ti lè pé. Tí èsì ìsìnkọ́ lọ́wọ́ bá ti ń pépè bí àwọn ànábì Ọlọ́run. Wa alayhi ahlu sunnah wọ́n máa ń fúnra wọn ní excuse.
Wọ́n máa ń fúnra ní excuse. Níbi kan nínú Majmu' al-Fatawa, Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah, ó ní ìgbà kẹ́nikẹ́ni kó ti torí tèmi kọ́ máa bẹ́ nìkan jà. Ìgbà kẹ́nikẹ́ni kó ti torí tèmi kọ́ yọ ẹnìkan kó nu Islam. Ìgbà fẹ́nikẹ́ni wàláhì mo ti fẹ́ sùn fún. Ìgbà fẹ́nikẹ́ni kó ti torí tèmi kó gbìyànjú lẹ́ni tó ti fi Islam sílẹ̀ àbí báyìí báyìí báyìí, nítorí pé èèyàn ni wọ́n, èèyàn lèmi náà. Kọ́ńtà tí wọ́n bá ta ìdá sí mi, gbogbo wọn ìlú wọn ní àwáwí kan tó mú wọn ta ìdá yẹn sí mi, èmi náà máa ta ìdá sí yàn. Inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ wo àwọn olùmọ̀ ńlá fẹ́fẹ́ sọ̀rọ̀, ẹ̀rù Ọlọ́run ti bà mí. Ẹbí lónìí báyìí, ìwọ kan ti wò pé àbá àti ẹ ọ̀nà perfect tonti báwo sí pé ká gbé gbogbo èèyàn sórí àtẹ o àti ilẹ̀ fẹ́lẹ̀ pé báwo lọ tẹ̀wọ̀n sí, báwo lè lẹ́yìn náà tẹ̀wọ̀n àti fẹ́lẹ̀ ọlọ́run má ti dá ti ilẹ̀ fúnra. Ìwọ sì wá wò pé àbá tiẹ̀ wọ́n tẹ̀wọ̀n ju gbogbo àwọn olùmọ̀ yòókù lọ. Ọwọ́ àfojú kọ́mọnáìsì kálukú, ọwọ́ akọ ìgbéraga mọ́rọ̀ rẹ, ọmọ wọn wò kálukú bí ìgbà tó ṣe pé apárí ni wọn, ìwọ nìkan ló hún lórí. Ẹ máa sọ̀rọ̀ lágbájá, dókítà lágbájá, masha Allah, ọkẹ́kọ̀ọ́ kódà Jami'atul Islamiyya ló ti jáde lókè. Kí ni dáání? Ẹ dákun torí tọ́lá ìgbéde o, kí ni dáání? Kí ló dá má? Ok, lágbájá náà, masha Allah la quwwata illa billah, Jami'atul Imam ló ti jáde, kódà kulliyatu sharia ló ti kẹ́kọ̀ọ́, kódà kulliyatu lugha ló ti jáde, ó sì ń gbìyànjú kẹta àti kí ló dá má? La hawla wala quwwata illa billah. Gbogbo kálukú tá a ní kí lọ́jà má. Ókè, taquluna hadha indana ghayru jaiz faman antum hatta yakuna lakum ilm. Gbogbo kálukú ọ̀jà máa kankan, gbogbo kálukú ló ti bá tẹ tá a wá lẹ̀ ní. Tá lẹ́yìn sábà pé tí máa bí wàhálà náà nù. Gbogbo àwọn èèyàn tó gbìyànjú sẹ́rù pé torí tiwa la ti kẹ́kọ̀ọ́ tá a fi gba páálí ni. Wàláì tàláì kìí ṣe torí tiwa. Tètè wá pé torí sáré yẹn ni ṣé kọlá lè kan sọ lẹ́sọ̀ fẹ́ nìkan ọ̀gbà tí mùtọ́ wá sí sọ̀rọ̀ mùtọ́ wá sí sọ̀ ti tó fún láti ṣe náà kí wọ́n fẹ́ ṣe ṣe bí wọ́n fẹ́ kọ́ kó ti sọ láti kọ́ ọ̀rọ̀ zakati kó ti ṣe fìyà kó a tóbi. Ṣé gbogbo ẹ̀ náà ló tó àmì mọ̀kọ́rọ̀ rẹ̀ tí mùtọ́ wá sí sọ̀. Àwọn tó mú yẹn wọn akẹ́kọ̀ọ́ lọ tí ń kọ́ lọ tí ń kọ́ lọ yóò tó wà ní ẹ̀kẹ́ torí tara rẹ̀ torí àlùmọ̀ ẹ̀. Ẹ wá wo adúrú ọdún tí gbogbo wọn fi lẹ̀ torí tọ́lọ̀, nítorí kí wọ́n lè bá àdélé kí wọ́n rí jíṣẹ́ fún yín. Wa ma kana al-mu'minuna liyanfiru kaffa falawla nafara min kulli firqatin minhum ta'ifatun liyatafaqahu fid-din wa liyunziru qawmahum idha raja'u ilayhim la'allahum yahdharun. Kókó rẹ̀ ní wàláhì tí ọba jẹ́ bẹ́ẹ̀ àwọn èèyàn ní pẹ́tù mẹ́tẹ̀ pẹ́tù lẹ̀ lára owó là ń gbà bẹ́ẹ̀. Ẹlòmíì lọ olówó ni wọ́n ń gbà bẹ́ẹ̀ ń gbòó dé ọ̀rá táyà mọ́tò. Wàláhì sàláhì ẹ̀mí àwọn èèyàn tọ́jú ayé wọn ni wọ́n fi lẹ̀. Nítorí kórílẹ̀èdè wọn má bàa yóò lọ sí nípa pé kò ní ní olùmọ̀ tó ti tọ́ka sí. Gbogbo ẹ̀kọ́ tó ń fọdún mẹ́ta kọ́ńgò mi, ọdún méjì kọ́ńgò mi, ọdún mélòó, gbogbo kálukú lọ gbogbo lọ. Ṣé nítorí eré ni? Ṣé nítorí ẹ̀yin àlùmọ̀ yìí náà ni? Ọwọ́ akọ gbogbo ẹ̀ ọwọ́ adé ẹ̀yin tí wàá kà fún pé ńgbà tó ti dé wọ́n gbọ́dọ̀ jẹ́ màláíkà. Tó bá ti lè ṣàṣìṣe pín, ẹ wá mú gbogbo fáìlì rẹ̀ sọ sómi, ẹ wá sọ fún gbogbo àlùmọ̀ pé ẹ má gbọ́dọ̀ rẹ̀ má. Wọ́n kà gbé kásẹ̀tì olùmọ̀kan sí ni wọ́n ń gbọ́. Lẹ́nu kan ti débẹ̀ lórí kí ẹni kí láì gbọ́ta ní sọ̀rọ̀ pàkíní dàrẹ́. Ha la ilaha illallah. Ẹ sì máa gbọ́rọ̀ àwọn sọkúsọ láwùjọ wa yìí náà. Ọ̀rọ̀ àwọn ẹni tó ṣe pé tí ì bá ṣe pé èèyàn bá rántí fóònù ló fowó rẹ̀ ra rédíò, ẹ̀fẹ̀ fọ́ rédíò mọ́lẹ̀. Ẹrú Ọlọ́run kan wá lọ kẹ́kọ̀ọ́ wa kọ́ lẹ́yìn máa gbọ́rọ̀ mi ẹ̀ máa pé ah Ọlọ́run kò san àwọn ẹni tó mú wa lọ kẹ́kọ̀ọ́ yìí lẹ́sàn rẹ̀. Torí pé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí wa torí kí Islam ò lè lọ wájú láwùjọ wa ni. Nígbà tí ìbá jókòó tí wọ́n sọ pé ẹ má gbọ́rọ̀ lágbádá, ẹ má gbọ́rọ̀ tàmẹ́lò, ẹ má gbọ́rọ̀ dóòlà, sẹ́mi nìkan wọ́n mọ̀ á gbọ́rọ̀ mi ní gẹ́gẹ́ bíi tani. Iyọ̀ lèmi náà bẹ ni.
Tó ṣe pé tí wọ́n bá rí ni wọ́n mọ̀ wá mi ká. Oníkálukú olùmọ̀dárí yẹn ó ní tó di láwùjọ rẹ̀. Kò sẹ́ni tó ṣe tarnish. Wàláhì sọ̀láhì. Kò sẹ́ni tó ṣe tarnish. Torí ẹ̀ ló ti jẹ́ pé a gbọ́dọ̀ fààyè gba ìfikùnlukùn tí ó mú káwọn èèyàn máa ṣe bí dìde tó fi sọ pé somebody is defeated. A gbọ́dọ̀ fààyè gba láwùjọ wa. Because ẹ bá fààyè gba péré, ẹnjọ́ padà ṣẹlẹ̀ ni pé onítàn tí wọ́n sọ pé is defeated yẹn ó níbi tí ń dín láwùjọ tó bá padà délé àwọn yóò bá máa wọ ká tó lóde mi. Adúgbò fọlọ́nkọ́lọ́ ń bá kiri lónìí. Torí a gbọ́dọ̀ fààyè gbá rẹ̀ jama. Ẹ wọlú wàhálà, ẹ wọlú gbogbo ọjọ́ ayé tó ní kálukú fi sílẹ̀ láti lọ kẹ́kọ̀ọ́. Màá kàn wá sọ bí kó lè burú dà. Ẹ má bọ́rọ̀ rẹ̀ ma. Tí ẹ bá wá ṣe fọ́pọ̀lọpọ̀ náà bá ya màálù. Bóòlù ẹnì kankan sì lè sọ fún mi pé ẹ lọ pé àbọ̀ àbẹ̀ ẹlẹ́sìn ọ̀ má gbọ́rọ̀ rẹ̀ mà pé kí ló ṣe kí ló ṣe sẹ́wọ̀n kó nílà pẹ́ ọ̀sọ̀ bẹ́ẹ̀ kí ló ṣe kí ló ṣe. Àmọ́ àwọn màálù ò ní béèrè. Wàláhì sọlá àwọn màálù ò ní béèrè. Nítorí pé ẹni tí ń sìn wọn lọ́nà àwọn ti kà fún màláìkà. Ohun yìí sàtìsì. Ohun yìí sàtìsì. Tí máa wo irú pàṣẹ tó lò fáwọn èèyàn, àwọn èèyàn náà ní lórí ìkọ́. Wọ́n lè lò lórí tiẹ̀ náà. Wọ́n lè lò lórí tiẹ̀ náà. Tí wọ́n bá ti ṣe òfin lò, wọ́n lò lórí rẹ̀. Akramakallah, mo fẹ́ bí yín léèrè. Kí ni ìdájọ́ kéèyàn lọ síbi tó kù ti kú kó lọ lọ́ọ́ bá wọn ṣàdúrà ọjọ́ kẹta, ìjọ keje, ogójì ọjọ́? Kí ni ìdájọ́ rẹ̀? Torí lábẹ́ dáhùn sọ́bọ̀ náà nù. Kí ni ìdájọ́ rẹ̀? Ṣé sọ́nà ni àbí bídà? Bídà. Ẹni tó bá ti wá ṣe di káfíìrì àbí òdi káfíìrì? Ẹ̀ dáhùn. Náà gbogbo bí o bá ti dàpọ̀ ó di káfíìrì, ó di káfíìrì, ẹ mú kàn. Ṣé gbogbo wa muttafaqun alayhi àbí àwọn kan wà tí wọ́n ń ronú sí ọ̀rọ̀ dáhùn sọ? Ṣé gbogbo wa torí ẹ tó bá lọ́rọ̀ mi kọ́ sọ ọ́?
Wọ́n wá lónìí.
Kọ́ ṣe tá a dìde tá a máa kún un torí mọ́nàdà alùsùnà tá a sọ náà nù alùsùnà kún lẹ́yìn o. Alùsùnà máa ń kọ́ ojú abẹ́ǹkó
Wọ́n wá lónìí.
tó di káfíìrì àti tó di káfíìrì. Because èmi ọmọ bóyá àwọn ẹ̀kọ́ àwọn káàdì kankan lé ní káfíìrì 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 tẹ́ǹtì náà tẹ̀ ẹ̀fẹ́ ní lójú àrùn. Tó kò yé mi red card, yellow card. Ok, because ẹ ní ẹ̀sìn ó ń bùkátà ká wá mà gbogbo apáta àgbàpadà dálẹ̀.
Kò lè ráyè jáde.
Àti wọ́n sọ wípé ẹni tó ṣe ti káàkiri àbàtà gbólóhùn yẹn ó lágbára púpọ̀.
Gbé sókè.
Ó lágbára púpọ̀. Ok. Wọ́n ti wá máa sọ pé tó bá lọ bẹ́ẹ̀ káàkiri. Ọlọ́run bá wá kádàrà. Wọn náà wá sí Nàìjíríà rẹ̀. Ẹ máa kíyèsí Yorùbá tí wọ́n sọ. Ọlọ́run kádàrà pé wọn náà sí Nàìjíríà rẹ̀. Àwọn ọ̀wá ìdí tó ṣe ń lò náà nù. Fẹ́ẹ́ tó bá lọ rú bẹ́ẹ̀ ti di kí wọ́n á lò lórí tiẹ̀ náà. Àwọn lè tún náà wá fẹ́ yàrá àwọn lè wá fẹ́ yàrá irú tó ń lò dá ló fún ọ. Torí pé tí aláìmọ̀kan bá ń ṣe bí aláìmọ̀kan, kí làwọn olùmọ̀ máa ṣe? Wọ́n máa ṣe bí olùmọ̀. Torí ibi tá a ti tàtà kún sẹ́rẹ̀. Ètò pé gbàdó ti pa wọn náà káfíìrì, wọn náà kọ́ káfíìrì ni ọ abẹ̀rẹ̀. Torí ẹ̀, ẹ jẹ́ ká kíyè sára, ẹ jẹ́ ká kíyè sára. Ẹnìkan sẹ́lọ̀ ọ̀yọ́kù nínú kọ́mọ ìyá wa ní mùsùlùmí. Lópin ìgbà tẹ́ṣẹ̀ yẹn ọba ti sí nínú ẹ̀ṣẹ̀ tí máa sọ ní di káfíìrì. Lópin ìgbà tí ọba ti sí nínú ẹ̀ṣẹ̀ tí máa sọ ní di káfíìrì. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ọ̀n bá ní sọ̀rọ̀ nípa ẹni tó bá ṣe kú pa ọmọ ìyá rẹ̀. Mùsùlùmí pa mùsùlùmí. Ṣé nígbà tí mùsùlùmí pa mùsùlùmí, mùsùlùmí tó pa mùsùlùmí tó di káfíìrì? Ẹ dákun, ẹ máa dáhùn. Àtẹ̀tẹ̀ kọ́ pé ẹjọ́ kọ́ pa tó náà ni. Tí mùsùlùmí bá pa mùsùlùmí, ṣé mùsùlùmí ẹ̀ di káfíìrì ni? Ẹlòmíì ọ̀ya nù o. Torí pé nígbà míì sẹ́ mọ̀ pé bí wọ́n ti dákẹ́ nù tó fi mọ̀ fẹ́ sọ̀rọ̀. Mò ń wojú lẹ̀ sí káfíìrì lọ́dọ̀ tèmi. Káfíìrì báwo? Ẹ wo ẹ̀mí bẹ́ẹ̀ni ti ti lágbára tó. Tí mùsùlùmí bá fi pé tó bá fi lè pa mùsùlùmí, pípa tó pa mùsùlùmí ọ̀pọ̀ ti káfíìrì máa lẹ́nu yẹn sáhìlà.
Lópin ìgbà tí ọba sọ pé halal ní kí n pa. Ẹni tó bá sọ pé halal ní kí n pa ló di kèfèrí, nítorí pé ó ti ṣe ńtọ́lọ̀ ń ṣe léwọ̀ ọ̀sọ́ dẹ̀tọ̀. Ẹni tó bá ti ṣe ńtọ́lọ̀ ń ṣe léwọ̀ tọ́sọ́ dẹ̀tọ̀ káfàrà bí dàrí. Ọlọ́run bá sọ ike faman ufiya lahu min akhihi shay'un fattiba'un bil ma'ruf. Ọ̀pá yẹn nípa Ọlọ́run tó wá lọ́mọ ẹ̀yà rẹ̀. Ok, ṣé àwa la fẹ́ wá mọ òfin Ọlọ́run jọ Ọlọ́run lọ ni? Ọlọ́run sọ pé ẹni tó pààyàn nígbà tó ti pé òun mùsùlùmí ni, ẹni tó pa náà mùsùlùmí ni. Al-ukhuwatul imaniyya kò ní sọnù. Kọ́dà kó ti pẹ́ nìkan ló ṣe kú pẹ́ nìkejì. Pé àwa para wa ni, àkókò para wa kí á lọ́wọ́ amútó fi sọ pé nìkan ètò mùsùlùmí ma. Aha, Ọlọ́run ẹlẹ́dàá wa ó tún fi hàn wá wa in ta'ifatani minal mu'minina iqtatalu fa aslihu baynahuma fa in baghat ihdahuma 'ala al-ukhra faqatilu allati tabghi hatta tafi'a ila amri Allah fa in fa'at fa aslihu baynahuma bil-'adli wa aqsitu inna Allaha yuhibbul muqsitin innamal mu'minuna ikhwa fa aslihu bayna akhawaykum. وإن طائفتان من المؤمنين اقتتلوا. Mùmìnì làwọn eléyìí, mùmìnì làwọn eléyìí, wọ́n ti ń jà. Ọlọ́run ọba ò ti torí pé wọ́n ń bára wọn jà kọ́ mọ́ pé wọ́n ní mùmìnì. Torí ẹ̀ làwọn ahlu sunnah sọ pé ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀, àṣìṣe téèyàn bá ṣe kìí yọ̀yàn kúrò nínú jíjẹ́ mùmìnì, nínú jíjẹ́ mùsùlùmí, àyàfi kẹsẹ̀ náà jẹ́ ọ̀kan nínú ẹ̀ṣẹ̀ tí máa yọ nípò ní Islam. Èmi pẹ̀lú rẹ bọ́sì náà máa yanu pàkàkòkò táwọn wá yọ àwọn èèyàn kúrò nínú Islam, bí táwọn máa pè wọ́n lórúkọ àbí táwọn máa fún wọn lóríkì bí bàbá àti ìyá wò fún wọn. Nítorí pé tó bá ti bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀, àwùjọ dàrú. Lábẹ́ àwùjọ ìsìsàn ó sọ wá tẹ́sí pèèyàn kéfì ọlọ́nà tẹ́sí gbà tẹ́sí pèèyàn ní bàdàn, wọ́n ní nǹkan tí ó ṣẹlẹ̀ tẹ́sí pèèyàn ní tẹ́lẹ̀ kìí kàn ṣe pé èèyàn kàn máa yanu, gbogbo èèyàn máa yanu bó ṣe wù. Wọ́n ní bẹ́ẹ̀ nù àwọn èèyàn tí ò yẹ kó yanu àbí tẹnu bá lù. Tọ́lọ́tọ́lọ́ ẹni tí ó yẹ eyín rẹ̀ wò ìgbà náà ló tó yẹ kó yanu. Àmọ́ kálukú ní yanu nísìn ẹ kàn máa sọ́n pẹ̀sẹ̀ Ọlọ́run níjẹ́ ìmọ̀ nípa rẹ̀ ẹ sì mọ̀ pé nínú ẹ̀ṣẹ̀ ńláńlá wa an taqulu ala Allahi ma la ta'lamun. Kéèyàn máa sọ nípa Ọlọ́run ẹni téèyàn ọmọ. Ẹ jẹ́ ká di àwọn principles yìí mú. Ẹni tí ọ̀rọ̀ wọ̀ bá jọ yíra wọn nípa ẹ̀sìn. Mò ń wò pé tí mo gbọ́ yìí kò gbọ́ yìí. Mò ń wò pé bí mo ṣe gbọ́ yìí kò gbọ́ yìí bẹ́ẹ̀. Mò ń wò pé ti fẹ́ fojú ọ̀nà súnà lẹ̀. Àwọn principles sábì máa bára wa lò. Àwọn kan wà tí ẹ máa pè lẹ́lẹ́gbẹ́, èmi àwọn máa ń dín dẹ́bẹ̀ lédè Yorùbá. Kí ni ń jẹ́ ẹlẹ́gbẹ́? Ẹlẹ́gbẹ́ dè ẹ tó bá mọ̀ kó túmọ̀ rẹ̀. Ẹ dákun ẹ sọ̀rọ̀. Ṣẹlẹ̀ yìí náà lẹ ń sọ. Kí ni ń jẹ́ ẹlẹ́gbẹ́? Kò yé mi. Náà ẹ tó bá mọ̀ kó náwó fún láyé kó sọ̀rọ̀.
Ẹ dákun ọlọ́wọ́ sàwálẹ̀ kan rí. Tá bá béèrè nígbà yẹn pé ní nígbà tá a wà ní kíláàsì nílé sẹ́mínà workshop ni. So fún clarification, kò tá béèrè ní ìta abalẹ̀ máa fọwọ́ sọ̀rọ̀ fún náà lọ́wọ́, á kà fi point ẹnìkan.
Assalamu alaikum.
Má ti sàlámà lè kó má sọ̀rọ̀, ọwọ́ nìkan ni ọ̀nà má sọ̀rọ̀. Wọ́n ti sáré àbíṣe kọ́bílà wádìí ọ̀hún tàbí ṣẹ̀rìmáàlì. Nígbà tá a gbé pẹ́ máìkì fún un tó gbé máìkì fún ara rẹ̀ á pẹ̀lú mi.
Bí ẹgbẹ́ wò kàn bí ẹgbẹ́ wò.
Ní máìkì lọ́wọ́ kó sọ̀rọ̀. Ẹ tó ní máìkì lọ́wọ́ kó sọ̀rọ̀.
Ẹni tí a mọ̀ ní ẹlẹ́gbẹ́ gẹ́gẹ́ bó ṣe yé mi, òun ní pé ní kí a kóra wa jọ lórí ohun tí ó ní àwọn nǹkan tí a ti ní ètò fún tó dábí pé kódà bó bá yapa súnà Ànábì sallallahu alaihi wasallam àti tá àti tẹ̀lé tó bá ti já sí pé yóò bá tó ẹgbẹ́ yẹn báyìí.
Wallahu a'lam. Tọ́, alhamdulillah, nítorí pé ó ti fẹ́ di èdè tó ti gba gbogbo òde kan ní ẹni tẹ́ nǹkan bá ń sọ̀rọ̀ lọ yóò sọ fún àwọn ẹlẹgbẹ́ yẹn, ẹlẹgbẹ́ yẹn lágbájá, kíní kan lágbájá. Sẹ́wọ̀n fún àwọn abéèrè èdè náà níjọba yé wa, àwọn ọmọ tí ń jẹ́ ẹlẹgbẹ́ wọn iná làá fi béèrè ní ìsìn. Ṣùgbọ́n lédè Yorùbá ẹlẹgbẹ́ ìṣètùmọ̀ tí Yorùbá bá pèèyàn lẹ́lẹ́gbẹ́ àjẹnìyẹn àbẹ́mẹ́rẹ̀. Tòbó láti àwọn máa pèèyàn lẹ́lẹ́gbẹ́ àwa wàláhì ìsìlámù ọ̀tẹ̀. Níbẹ̀ yẹn kọ́kọ́ tún yùn sí náà. Nítorí pé ọkàn torí pé wọ́n gan náà ní ìsìn tí ọ̀gá nǹkan pé kìnnìkan ẹlẹ́gbẹ́ lágbájá ẹlẹ́gbẹ́ lágbájá. Ìwọ gan lára tó máa gbé ọ lórí scale ò ní bọ́m̀bẹ̀. Nítorí pé dábàá sọ nísìnyí wípé táwọn gbà lérò pẹ̀lú ẹlẹ́gbẹ́ òun lẹni tó pé wọ́n jọ ń ṣe àkójọ kan tó sì wà lórí àgbékalẹ̀ kan wípé àwọn ò ní tìtorí ẹ̀sìn káwọn ò fi àgbékalẹ̀ yẹn lẹ̀. Ẹni táwọn dojúkọ náà làwọn ọ̀ma sí. Ó ṣeé ṣe kí wọn náà ti di bẹ́ẹ̀ ní wọ́n tó ń bú yẹn wọn. Nítorí pé wọn náà ti ka ṣéwù rẹ fún o ti ka fún àràbà tó ṣe pé kò lè forí balẹ̀ fún kíkan àfi kí gbogbo ojú ó forí balẹ̀ fún. Ọwọ́ aṣọ ṣéwù rẹ yẹn ọ̀sọ́ di mẹ̀ríyàrú at-tafhim wat-takhti'a wípé òun ní ẹni tó bá fi tọrọ rẹ bá ti bá ṣéwù rẹ mú òun lọ́wọ́ lọ́nà, ẹni títí ẹ bá takò ṣéwù rẹ kò sí lọ́nà. Sọ̀rọ̀ kí bẹ́ẹ̀ náà lẹ́nu mi ti ṣe súnà rí ẹ̀ dáhùn o, bẹ́ẹ̀ lẹ́nu mi náà rí nínú pé súnà kìnnì kan ló súnà kìnnì kan lélẹ̀, súnà kìnnì kan lélẹ̀, súnà kìnnì kan lélẹ̀. Ìdí inú tó fi jẹ́ pé gbogbo ẹni tí ìbá ti sàfà rẹ̀ balẹ̀ ìfẹ́ ti ṣe. Tẹlẹgbẹ́ ló náà bí tẹlẹgbẹ́ based on your own definition. Tẹlẹgbẹ́ ni àti tẹlẹgbẹ́ torí ẹ̀ àwọn ọmọ ti jẹlẹgbẹ́. Ẹ̀ tó nítorí pé mustalahatun shar'iyya kò tẹlẹgbẹ́ kan bẹ́ẹ̀. Ẹ sọ pé ń ṣe súnà kò ṣe súnà eléyìí clear. Lágbájá ń ṣe súnà, lágbájá ò ṣe súnà, ó clear àbí ó clear? Okay, based on that, ẹnìkan ti sẹgbẹ́. Ṣé gbogbo ẹni tí ń sẹgbẹ́ from A to Z àlè rẹ́ni tí tẹ̀lé súnà nù wa? Ẹ máa dá mi lóhùn o. Wa kadhalika ja'alnakum ummatan wasatan litakunu shuhada'a 'ala an-nas ẹ̀yin talábòsí. Táàlì rẹ́ni tí tẹ̀lé súnà náà àti sẹgbẹ́ àbá lè rí. Immediately tó bá ti wọ ẹnu ọ̀nà ẹgbẹ́ ó ti di condemn bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Torí pé ọ̀pọ̀lọpọ̀ gbà mí àwa just àbòsí ti wọnú ọ̀rọ̀ wa púpọ̀. Ẹ ká condemn èèyàn. Ó lè jẹ́ fẹ́ lómi ìdarí yìí. Ẹni tí ń tan sọ́nà ká nínú ìgbésí ayé ó ní 1/10 rẹ̀. Wàláhì tàláhì. Olóòtú máa ń tó pé máa báwọn èèyàn yẹn ṣe. Kò sì sí nǹkan kan tí wọ́n ń ṣe tó lè mú takotọ náà takotọ ànábì tí ó kàn fáì pẹ̀lú wọn. Tọmọ pé wọ́n yànnà náà rẹ̀ ọ̀ wádìí rẹ̀ ọkàn tí kó gbogbo wọn papọ̀ náà ni wípé man laysa ma'ana fa huwa didduna fa idha kana diddana fa huwa aduwwuna gẹ́gẹ́ bí qaida Bush. Nítorí balẹ̀ ayé jẹ́ lónìí nù jẹ̀mọ́. Torí ẹ̀ ló ti jẹ́ pé mọ̀fọ́lá ẹlẹ́gbẹ́ á hapò lẹ́nu àbá ní hapò. Ẹ̀ dáhùn o. Àtọ́rí pélédè Yorùbá kọ́mọ̀jẹ́ kó nǹkan àwọn èèyàn ní ẹlẹ́gbẹ́ àjẹ́ wọ́n pè ọ lẹ́jọ́ o. Wàláhì tó bá gbẹ́ tó gbọ́ Yorùbá ló pè bẹ́ẹ̀ yóò pè ọ lẹ́jọ́. Kọ́ ọ̀pọ̀ ló kọjẹ́ òpó lájẹ́ òpó lọ́mọlẹ́gbẹ́ àjẹ́ ọmọlẹ́gbẹ́ oṣó ọmọlẹ́gbẹ́ mèrè ò ní bọ́m̀bẹ̀ ò ní bọ́m̀bẹ̀ tẹ́ bá dé kóòtù tó ọmọ kó wọ́n tẹ̀sẹ̀ máa ṣàlàyé no níta gbàlérò pẹ̀lẹ́gbẹ́ ẹ̀ à wọ́n ti mú ọ lọ. Torí tẹ Yorùbá lẹ́jọ́ sọ. Ẹ ọ sọ ike lágbájá ẹsẹ sọ́nà àbí òye wa lágbájá ẹsẹ sọ́nà tó ọ mọ̀ pé ọ yàtọ̀ sí ẹlẹ́gbẹ́ lágbájá àti lágbájá ẹsẹ sọ́nà ó tó bẹ́ẹ̀ tó ọ̀kàn lè pé lágbájá ẹsẹ sọ́nà tó ọ̀bá lẹ́yìn mí náà wọ́n àti wọ́rọ̀ tó lè. Ọ̀kàn lè ya ní ìsìnkú sọ pé lágbájá ẹsẹ sọ́nà yóò bí ọ lérò kí ló fà á. Tọ́ba ni ẹ torí pé tó fà á ni pé nígbà míì ọ máa ń dírùn gbọ̀n rẹ kù. Òkè sẹ́ńgbà tí mo ti wá ń dírùn gbọ̀n kù ọ wá túmọ̀ sí pé mi ṣe sọ́nà.
Wọ́n ta ti sẹ́nu súnà bẹ́ẹ̀ torí pé táwọn ti ṣe súnà sọ pé kò túmọ̀ sí pàní sẹ́lọ̀. Mo rò pé yé yín ẹ̀tọ́ pẹ́ lómi ọpọlọ rẹ̀ dí, ó lérò pé táwọn ti ṣe súnà yà ti di màláíkà. Sáà di màláíkà ni. Ṣùgbọ́n àwọn ń gbìyànjú gbogbo gbàgbára wa ti lọ láti rí pé àyàpá sí tọ́lọ̀, àyàpá sí tàbí Muhammad sallallahu alaihi wa sallam. Ọ̀dà ẹni tó kù díẹ̀ káàtó, àtẹ̀mí náà tó kù díẹ̀ tó kù púpọ̀ káàtó fún un. Ṣé kí n sagbára láti fà á kó náà jẹni tí tiẹ̀ náà tún dáa sí i sẹ́ni ló pé sọ́nà ni àbí kí n sagbára láti lè dànù? Náà tó ẹ gbìyànjú kẹ́ ẹ máa gbọ́rọ̀ yé dáadáa o, because ojú kòkòrò àwọn mùsùlùmí ni pé bóòlù àwọn èèyàn tó ṣe di mùsùlùmí sí. Ojú kòkòrò àwọn mùsùlùmí ni pé bóòlù àwọn alùsùn náà tó ṣe pọ̀ sí. Èyí kàn ṣe pé àwa méje láti sọ̀látùl fajr, ìgbà tí sọ̀látùl zuhur ètò àti yọ̀yàn márùn dànù. Èèyàn méjì tó kù sáré àti sáré ìmáàmù àti bàbá làdáni.
Ẹyọ ká àtàbọ̀.
Ṣé ìlọsíwájú wa? Kìí ṣe ìlọsíwájú. Lọ́wọ́ kí bẹ́ẹ̀ lànà bí Islam ò ní débi o. Wàláì tàláì kò ní débi. Kò ní débi rárá. À sáà bí sọ̀rọ̀ lọ́wọ́ àti ọ̀la tí wọ́n mọ Abu Lahab lọ́mọ náà ni. Tí ó kọ̀ mọ Abu Jahl lọ́mọ náà ni. Tó pé lọ́mọ náà kó tó kú. Sáà bí pé Abu Jahl lọ́mọ náà kó tó kú. Ẹ̀ dáhùn ni. Àbúlẹ̀ tí wọ́n pè àwọn èèyàn lọ́mọ náà nìsín. Nítorí bá nàbí sojú kòkòrò fún ọgbà Islam. Ọlọ́run ti máa fìrà ọ̀nà lórí ibú ńlá yóò sì ní sórí rẹ̀ láéláé. Ọlọ́run tó rán nàbí ńlá Musa sí àti Harun torí fìrà ọ̀nà yìí kan nípa lànà ti fi pé méjì lórí ònìkan. Ẹ wá gbọ́n tó náà sọ, Ọlọ́run tó máa kókò ní sórí rẹ̀. Ó tún wá sọ pé faqula lahu qawlan layyinan la'allahu yatadhakkaru aw yakhsha. La ilaha illallah. Tẹ́ ẹ bá dọ́dọ̀ rẹ̀ ọ̀rọ̀ tó lẹ̀ ní kẹ́ ẹ bá sọ. Ọlọ́run ní kẹ́ ẹ jágbe máa. Ìmọ̀ àsọ pé mo fi ń da yín lójú pé yín kíní wọn yọ ọmọ náà ní. Ẹ ṣé dáwà náà kìí ṣe dáwà nìyẹn. Nítorí pé ẹni tí ń ṣe dáwà òun lànà àwọn èèyàn ju mẹ́díkù dọ́kítọ̀ lọ. Ẹ̀mí lẹ́yìn díìlì pẹ̀lú. Ẹ fẹ́ Kẹ́mi ọba jẹ, ẹ fẹ́ kẹ́sìn ọ̀dà, ẹ lànà àwọn èèyàn gidigidi. Torí ẹ bá sọ̀rọ̀ tó lẹ̀ bóyá tó bá gbọ́ yẹtẹ̀lẹ̀ kọ́ ó ṣe é ṣe kọ́ rẹ̀ àwọn yàṣà àbíkọ́ bẹ̀rù ọ̀lọ́. Ọlọ́run ti máa pé kò ní rántí, kò ní bẹ̀rù ọ̀lọ́. Àmì ẹ̀wọ̀n tọ́nà ní fún ọ. Bẹ́ẹ̀ náà làwọn náà fabima rahmatin min Allahi linta lahum walau kunta faddan ghalidha al-qalbi lanfaddu min hawlik. Ìkẹ́ Ọlọ́run ló mú ọlẹ̀ fún wa òfin Ànábì sallallahu alaihi wasallam. Tó o bá dé òkúròrò aláyàkókò nàkí gbogbo yẹn lọ́sàkó lọ́dọ̀ rẹ̀. Ànábì gan kátó apá wa kúrú. Tó ń torí de eléyìí báyìí, Ahlus Sunnah àwọn máa ń wòye pé àṣìṣe téèyàn ṣe, àìdá téèyàn ṣe, lópin ìgbà tí òbá ti jẹ́ ní tí wọ́n sàyà di kèfèrí, kò lè yọkù nínú jíjọ ọmọ ìyá wa. Ọmọ ìyá wa náà ní ọdún. Ẹ rí i pé lónìí àwọn ẹgbẹ́ ń pè lẹ́lẹ́gbẹ́, ẹ ti condemn wọn 100%, ẹ ti condemn wọn 100%. Débi pé tẹ́lómi inú wọn gán bá fẹ́ ṣe súnà tẹ́yìn ṣe o, tó bá rántí bẹ́ẹ̀ ṣe máa ṣe tó, wàláì kò ní ṣe. Wọ́n ní tíyẹn bá rìn jìnnà yóò ra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti fẹnu dá pátánì sí là tó náà bá gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ kájọ kàdá súnà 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 bí súnà yìí ti ṣe wù mí tó àwọn akíní burúkú tí ń ṣe òun yọ̀ọ́ wàá sọ àwọn náà di kíní burúkú wọn ò tó wúyà. Tó ẹ jẹ́ káwa náà ká kọ́ mẹ́tọ́ọ̀dù dábì fa àwọn èèyàn, nítorí pé ńgbà míì tí èèyàn bá ti ṣe súnà ìwọ́ wàá sọ̀rọ̀ kò ní níwà. Ẹ máa mọ̀ fún torí pọ̀, ẹ máa fún àwọn torí pọ̀, àwọn torí pọ̀ sí níwà. Èmi fẹ́ fa aláìmọ̀kan, ó ń torí pọ̀ náà fẹ́ fa aláìmọ̀kan. Kálẹ̀ rò pé ọ̀kọ́ rí fa, ó ń torí pọ̀ náà ọ̀kọ́ rí fa, nítorí pé ìwà làwọn nà ní. Alùsùn náà kọ́ wọn kájú lẹ̀. Ṣé àwa síra wa náà sáà ń fara wa lé? Ẹ dákun ẹ máa dáhùn. Sáà ń fara wa lé. Ẹ bá rà àwọn olùmọ̀ alùsùn náà bó lè yàn lè sàlámù alẹ́. Sáà wà lẹ́lẹ́. Kó Kọ̀ọ̀ká kan lé irọ́ lásán tẹ̀ ń tẹ̀ra yìí jẹ ṣé súnà náà nìyẹn. Wọ́n ní ẹ gbàdé sọ pé àní kúnlẹ̀, gbàdé sọ pé àní dọ̀bà, wọ́n á túmọ̀ sí pé ká máa fi mú gún. Wọ́n náà máa bà mí lọ́kàn yìí. Láàrin tí wọ́n bá ń tẹ̀lé súnà. Ẹ sì ti sọ wá lẹ́nu lọ́dọ̀ àwọn bàbá bàbá yín, ẹ̀yin àwọn tó ń sọ fún akókò mọ́kúnlẹ̀ náà ni ẹlòmíràn tẹ̀ pé bàbá rẹ̀ jókòó ní àti màmá lọ́wọ́ àpè nọ́mbà. Ẹ̀yin náà máa tó ń jẹ́ ìjọba kọ̀ọ̀kan mi.
A máa kó máa kó.
Ọ wàá pè mí sáà ní. Àwọn ẹni tó ti ṣe pé ẹ̀ pọ́n wọn náà ni. Àwọn olùmọ̀tún náà fẹ́ pọ́n wọn lé. Ẹ̀ pọ́n wọn lé. Tẹ̀lé tó náà nàbí làálàá ń tẹ̀lé. Sẹ́sọ̀ àbá máa ṣe wọ́n máa ṣe gángan gán kánà ni. Ẹ̀ gbọ́n tọkùnrin yẹn sọ ni lọ́jọ́ tó ń ṣe tó ní Hudaybiyah. Táwọn kèfèrí rán wa. Ó ní mo ti rìn, mo ti ná gbàrà, mo ti ná gbòòrò. Mo rí báwọn èèyàn ti máa ń ṣe pẹ̀lú ọba wọn tó máa ń pọ́n wọn lé. Èyí tí ìrọ̀ àwọn èèyàn kan rí tí wọ́n ń pọ́n ọba wọn lé tó kí àwọn sàhábà Muhammadu ṣe ń falẹ̀. Wọ́n ń kúnlẹ̀ fánàbì tí wọ́n ń dọ̀bálẹ̀ fánàbì. Bẹ́ẹ̀ pé kó bá dán òyò téèyàn níwájú ànábì, wọ́n ń dọ̀bálẹ̀ fánàbì, wọ́n ń kúnlẹ̀ fánàbì. Àmọ́ kí wọ́n kó wọn tó ń pànàbì níbẹ̀ tó fi wá tó bẹ́ẹ̀. Táwa ń pọ́n àwọn olùmọ̀ wa lé. Ẹ dákun, ẹ máa dá àwọn ẹ má sábòsí. Táwọn pọ́n àwọn olùmọ̀ wa lé. Ẹbí gbọ́ngbọ́n yìí náà ni ó lè fi mú kí n gan yóò tún àwọn ọmọ ẹgbẹ́jọ́ tó gbé ẹgbẹ́ bá sálámà tí wọ́n wọ́n ní dá. Imú ló fi kí mi, imú lèmi náà ti dáhùn. Bí ẹnìkan tó wọlé ní ìsìtò ní ẹ̀ dáhùn. Kí ló dé? Ó ní wọn sálámà ní à. Mo ti dáhùn. Kẹ́yìn sàmà sẹlẹ̀mdà ẹ̀jẹ̀. Kó o ti sálámà lèmi náà dáhùn. Àwọn ẹni tí ó yẹ kẹ́ ẹ máa kẹ́kọ̀ọ́ yìí náà lọ́dọ̀ ẹ̀ ká wọn kún kankan. Wàlá ẹ̀rú wa ń bà mí nígbà tí mo bá jókòó pé káwọn èèyàn máa zero súnà sí pé kéèyàn ya sá kéèyàn jọ máa bú ọmọ àtá. Ìmọ̀ máa ro súnà sí i. Tóbi torí pé bàbá mi gan yóò tún yóò gbọ́ ọmọ rẹ̀ wá yóò máa rìpọ́ọ̀tù pé ha bóun ti ṣe rí tẹ́ gbọ́ tẹ́ gbọ́ tẹ́ fún mi lé ọmọ wọn ṣe bẹ́ẹ̀ ó sì ní súnà ló ń ṣe ọmọ lọ́ọ̀yà yàkúyà. A gbọ́dọ̀ tètè yẹ torí kí wọ́n mọ̀ bá súnà ló kọjá. Ẹ gbọ́dọ̀ kí ìtara jama àpọ́nlé bẹ́ẹ̀ nù súnà ẹ̀rí nínú Adabul Mufrad Abu Hurairah radiyallahu anhu ó rí táwọn èèyàn méjì kan lọ. Ọwọ́ àbí ọmọdé tó kéré náà àwọn méjèèjì wá kù. Ó ní kò ní ilé ìjẹsìn, ó ní bàbá mi. Ó ní tó bá jẹ́ bàbá rẹ̀ ní la tusammihi bismihi, ọ̀gbọ́dọ̀ lákọ̀ máa lórí. Ọ̀gbọ́dọ̀ lákọ̀ máa lórí. Wala tataqaddam alayhi, ọ̀gbọ́dọ̀ gba wájú ẹ̀jẹ̀ máa rìn lọ. Tí ẹ̀ bá ti jọ máa rìn dọ́gba bọ́ sẹ́yìn rẹ̀. Wala tajlis qabla, ọ̀gbọ́dọ̀ jókòó kó tó jókòó. À ń lọ dánilẹ́kọ̀ọ́, wọ́n gbé mọ́tò kalẹ̀. Kí ṣé owó tó wọlé àwọn ọmọ tí ó ti jókòó. Kí ló dé? Wọ́n ní àwọn táwọn máa wà gánà yìí. Wàláhì mùsíbà. Súnà wà nù. Ṣé súnà nù? Wọ́n làwọn sàhábà ẹ̀ táwọn náà gbọ́ lẹ́nu ànábì sọ̀rọ̀ bá ṣe bí nu. Àwọn kan máa wá sí nǹkan kan, àwọn forí fabricate gbogbo ní àǹtí láti máa pé súnà náà súnà wọn. Wọ́n sọ̀rọ̀ síwájú kágbàlagbò tó sọ̀rọ̀. Táwa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n máa bá gbàlagbà sọ̀rọ̀ kọ́ tẹ́jú máa táwa ń ṣe bẹ́ẹ̀. Ìbá ìlẹ́kọ̀ọ́ náà ló kúnnú lé ayé wa. Kí ló bí àbúkù lánàá àbúkù lánàá àbúkù lánàá ìbá pọ́nlé ni. Àpọ́nlé ni wọ́n bá máa lápọ̀ mọ́ wọn lórí. Ṣé nínú súnà náà ẹ tó bá kàn ti jù mí lọ lásán ní lápọ̀ mọ́ lórí. Níta àfi jù ní lọ ó jọ tó rí lọ. Ẹlòmíín wà ní ìsìn ojú rẹ̀ wọ́n ṣe bí ọ̀rọ̀ tà lásán náà ni. So òun ti ẹni sọ Ọlọ́run ti gbé ga gbọ̀nà mí. Ọlọ́run ti gbé ga gbọ̀nà mí. Pálí Ọlọ́run bó lè bá àtàánù wọn náà. So ara àwọn ẹ̀kọ́ tí súnà kọ́ wa ẹja máa lò. Kì í gbàgbé pé kákan wà ígà pẹ̀lú bá a fẹ́ yọ àwọn èèyàn kúrò ní Islam. Nísìnyí ẹ̀rí kan ní tẹ́tí kọ̀ndẹ́mù yẹn pẹ́lẹ́gbẹ́ ẹlòmíì súnà lọ́wọ́ àlọ́ba tó fi dẹgbẹ́ wọn. Ẹ̀yin ọmọ bẹ́ẹ̀ wàláhì tàláhì súnà lẹ́lòmíì wà lọ tó fi dẹlẹ́gbẹ́ wọn. Lédè tí yín tẹ̀ ń sọ òun ẹ̀mí ọ̀ma ẹni jẹ́ bẹ̀ o. Ẹ̀hẹ́n súnà lọ́wọ́ àlọ́ tó fi di ẹni tẹ́ bẹ́ẹ̀. Ókè ọlọ́ọ̀tí wà ràn wọ́n lọ́ni. Ìwọ ti wà advance jùlọ. Kí ló ẹ kí wọ́n ti?
Ọ̀nà tí wọn náà fi fà á lọ́yẹ̀ tí wọn náà máa wá. Nísìnyí nínú àwọn ẹni tí ọ̀rọ̀ wa lè má jọjọ ra wọn, òun náà làwọn ẹni tí aláǹdọ́ ti súnà táwọn ti mọ̀ jù wá lọ. Àwọn yẹ kí wọ́n wà ń pẹ̀ tí wọ́n máa kọ́ wa lẹ́kọ̀ọ́. Tó wá jẹ́ pé àwa tá a sì jẹ́ ọmọ ajíó láwa máa wò pé àwọn bàbá wọn ti wà kọ̀ndẹ́m, pé ká máa kọ̀ndẹ́mù wọn lọ yẹ ni àbí báwo lọ yẹ ká máa ṣe pẹ̀lú àwọn olùmọ̀bá wọn. Torí pé tó dá mi lójú ni pé ìwọ kọ́ lọ dáadáa mà, ẹnìkan lọ pọ̀ sí ọ̀la. Nítorí bá fi mú ọ tí wọ́n jẹ́ kúrú tó ọmọ kí ó tó fi jẹ́ pé olùmọ̀tọ́ ọmọ kí ó nínú wọn wá ń fa fáìlì rẹ̀ ya wàláì kìí sì wọ́n lọ dá àmọ́ fúnra rẹ̀, ẹnìkan lọ pọ̀ sí ọ̀la. Tọ́ ẹ kó fi yérò àwọn sìn pé tí n bá ti láǹfààní kan tí mo lè ṣe lára àwọn eléyìí, ẹ mẹ́jẹ̀ ń jọ́kan nínú ẹni tí wọ́n máa bàjẹ́. Ẹ mẹ́jẹ̀ ń jọ́kan nínú ẹni tí wọ́n máa bàjẹ́. Ẹ máa kíyèsí o, máa bá ń bà wọ́n jẹ́. Ètò mọ̀ wí ẹ máa wí fáwọn èèyàn, ẹ yọ gbogbo wọn kó nínú Islam. Gbogbo àwọn ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ laysu mukhlisin, wọ́n yẹn ṣe ń tán ṣe ń sọ̀rọ̀ lọ. Sẹ́mọ̀tọ́fà nítorí pé at the end of the day, nítorí fẹ́ achieve ni pé kọ́mọ́sẹ́nì kankan má tó máa pè lólùmọ̀ nípa súnà àbòhun. Sẹ́mọ̀ pé nù aim yẹn, ìgbà tó bá ti condemn everybody, wọ́n á jẹ́ pé wọ́n nìkan ló kù. Tó bá wá kó nìkan, nígbà tí èjì kò nìkan, Ọlọ́run fi àwọn ẹni tó ní kẹ́ ẹ máa bóun bàjẹ́ ń tó àṣírí rẹ̀ ni. Tọ́ba nígbà tí òtí kò nìkan, wọ́n fi Ọlọ́run fi wọ́n tó àṣírí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa aburú tó fẹ́ tàkà. Tọ́ba wá kò nìkan kọ́, kí ló fojú yín? Yóò fojú yín rí màá kó, yóò fojú yín rí mà. Lẹ́yìn náà, kò nídìí ká máa jà táǹtarú ni àbáǹtayọ̀. Àwọn ọ̀tá nǹkankan ẹ̀sìn Ọlọ́run là ń polongo. Kí láwọn kàn mí pẹ̀lú pé kí n máa bọ́ jẹ́? Kí ni mo fẹ́ múnú kí n bọ́ jẹ́? Ṣé àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀, ṣé mo dí wọn lọ́nà wọn lọ gbọ́rọ̀ rẹ̀ ni? Tòkí wọn ló dé ẹni tí ń gbọ́rọ̀ tèmi tí wọ́n fẹ́ di lọ́nà. Ọ̀rọ̀ pé yé wa. Níbo làbá tó nà fẹ́ ti ṣèdánilọ́kọ̀ọ́ kan tó ní ìṣòro bil mali majda? Níbo lẹ ti rí? Wípé ẹ máa dáwọ́ ẹ̀kọ́ rọpẹ́ sẹ́ẹ̀rí rí? Ẹ dákun, ìrọ̀rùn ní súnà bá.
Wàláì.
Mò ń fi àsìkò yìí pé gbogbo Yorùbá tó kẹ́ di àlùsùnà. Wàláhì tàláhì ìrọ̀rùn ní súnà. Sẹ́wọ̀n kí Yorùbá lé lọ́wọ́ owó? Báwo lẹ́la? Ẹ kíyèsí tí wọ́n bá yín sọ. Ẹ kíyèsí tí wọ́n bá yín sọ. Yorùbá lé lọ́wọ́ owó àbí wọ́n lé lọ́wọ́? Ẹ ó lé ẹ̀ka ìjókòó sójú kan náà ẹ̀ tíráàbù kò sí ẹ̀ mà. Yorùbá lé lọ́wọ́ owó dẹ̀ máa. Ṣé Yorùbá náà ló tún á yẹ kọ́ mọ̀tì súnà?
Tó pè wọ́n dáadáa.
Ẹ wọ́n máa tó kúnú súnà. Náà afẹ́fẹ́ yẹyẹ wọ́n ṣe nù súnà.
Kò sí.
Gbogbo ẹ̀ sínú sí ìrọ̀rùn lọ́ba yìí. Wàláhì yóò bá lọ́yẹ kó síwájú nù súnà Nàìjíríà.
Kò sówó kọ́ ọmọ mọ́gàn.
Kò sí ní ìdáhùn súnà ọlọ́gbẹ́ àwọn ẹbí ma àwọn adé àwòkán kalẹ̀ owó kọ́ ọmọ kọ́ ọmọ ọmọ pọ̀ owó kútúbà owó kìnnìkìnnì ń jẹ pékin kíni ń jẹ àbẹ́yìn máa dé rẹ̀ àdúgbò bọ́lọ̀.
Owó kò náà.
Tọ́ba ajẹ́ báwọn ajẹ́ ike nínú àwọn ìlànà tá a máa tẹ̀lé òun náà ni èmi pẹ̀lú ẹni tọrọ wa fẹ́ jọ tàbí tí mo rí i pé bóyá o ti fẹ́ fojú ọ̀nà súnà lẹ̀ máa kọ́kọ́ ní ikhlas. Àjọ jẹ́ pé torí tọ́lọ̀ ní mo ti máa ti pàkíyèsí rẹ̀ kí ẹ ti pé mo fẹ́ dé sí bọ́ọ̀lù nítorí kí ẹ ti gbogbo ẹni tó sọ fún yàn pọ̀ ṣàṣìṣe, kí ẹ ti gbogbo ẹni tí ń pàkíyèsí èèyàn ní máa sọ ń dọ̀rọ̀ lọ. Pípọ̀ nínú wọn yóò fẹ́ fi ibi tó kù sí hàn. Torí ẹni tó bá ní ikhlas kò ní sọ àṣìṣe mi fún mi lójú ẹlòmíì, yóò wá bà mí ni. Àbí tó bá rí pé nìkan òun kan lájọ wà nìkan èèyàn sọ àṣìṣe mi fún mi. Tí wọ́n bá sọ àṣìṣe tí yín náà fún yín bẹ́ẹ̀ ẹ gbọ́ abẹ́ nìgbọ́. Àmọ́ tí wọ́n bá sọ fún yín lójú gbogbo yẹn ní pé wọ́n tiẹ̀ súnà ọ̀rọ̀ wo lóru kó ń ṣe sọmọ kó Ọlọ́run dá padà pé súnlẹ̀ wo ni wọ́n náà ló kó gbérù. Bọ́lá ti dán mi yẹn.
Síbẹ̀ làwọn máa ṣe tá a bá rí pé ẹnìkan ya pa sí wa, àbá máa ṣe kásẹ̀tì jáde. Ẹ dákun, ẹ dáhùn. Sẹ́wọ̀n kí kásẹ̀tì kúnlẹ̀ àtẹ́yìn, wọ́n máa bú àwọn èèyàn, wọ́n máa dákọ̀, wọ́n máa dákọ̀ bàbá wọn, wọ́n tún sọ̀rọ̀ wọn kó lè bá a dá wọn mọ̀. Wọ́n má bàa sí mú. Tó o túmọ̀ sí pé àmọ́ píríncípù tí alùsùn náà fi máa bá ẹni tó bá takò sí. Ẹ̀rí máa ń ṣàfihàn ó ní tó bá fẹ́ ṣe nàṣíhà fún mi wá bá mi lẹ́mìí nìkan. Ilé wọn pè ní nàṣíhà. Àti ọba ti jẹ́ kójú àwọn èèyàn ló ti sọ fọ̀bíhà nù pẹ̀tù àtìrí mi tà ní nínú lè fún ẹni o. Ẹ̀sẹ̀ gbogbo èèyàn ní gbogbo èèyàn ní. Bákan náà ẹtún kíyèsí anybody tí mo bá wò kó sàtìsì ọ̀yàpá, mo gbọ́dọ̀ lè prove ohun tèmi ń wò kó ń lọ́nà níwájú ẹ̀. Kìí kàn sí pé wrong remains wrong, wrong báwo? Wrong with you is right with others. Torí pé tí wọ́n gbé ọ̀dà ọ̀dà lọ́dọ̀ àwọn mi. So ọgbọ́dọ̀ lè mú ẹ̀rí wá lórí tóun fi sílẹ̀ tí wọ́n kà wá sí o. Tó fi wá fi ti ń ṣe hàn án kíkẹ́ àtìsẹ́ ni tẹ̀lé-tẹ̀lé ni gbogbo ẹ̀dá máa. Because ìwé ṣe màláìkà dípò pé tó bá ti wá sọ̀rọ̀ wá àyè sọ̀kalẹ̀ fún ọ. O ní láti lè prove ara rẹ right. Kó o sì máa bó o sì ṣàlàyé àṣìṣe tẹ́lẹ̀ yìí ń ṣe fún tó náà fi mọ̀ bá ti ṣe. Ọ wà fún lọ́rọ̀ sọ. Gbèsè bá ti sọ̀rọ̀ náà bàbá ń sọ̀rọ̀, bàbá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ sọ̀rọ̀, à ọlọ́mọdé. Gbèsè ní Ìsìlámù. Sẹ́wọ̀n fẹ́mi ti kà fún tó ṣàṣìṣe, ẹ gbọ́dọ̀ fún láyè kó lọ sọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ kí ló rò, ẹ jẹ́ kó mú un tó pè lẹ́rìí. Ẹ̀yin lẹ́wàá fi hàn pé ẹ̀rí rẹ̀ ti ń pè lẹ́rìí nǹkéde dẹ̀lí ìṣubú lásán ni, ìṣojú lásán ni. Ẹ wàá ní ẹ̀nàna rẹ̀ fún wàláhì tẹ́ bá ti bẹ́ẹ̀ ẹ rí pẹ́ padà dì mára yín káìkáì. Ìgbà tó bọ̀rọ̀ sí rí nu, mo dúpẹ́ fọlọ́. Bẹ́ẹ̀ náà ni ẹ gbọ́dọ̀ wá jẹ́ pé ńgbà tẹ́ ẹ fẹ́ pàkíyèsí ẹni tẹ́ ń wò kó ti tẹ̀ o, ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tí fẹ́ẹ́ náà máa jì. Ẹ gbọ́dọ̀ jọ jẹ́ pé fẹ́ẹ́ ní tì torí pé ìfẹ́nu tẹ̀lé a máa fọ́ ni lójú, a máa di ní létí. Kìí sì jẹ́ ká lè padà sídìí òdodo. Èèyàn gbọ́dọ̀ tó ń fẹ́ lò wàá jẹ́ pé torí tọ́ náà kí ni tọ́ fẹ́ tó. Tí ìyapa bá wá ṣẹlẹ̀, ọ̀dọ́ ta lámàdá padà sí? Ilallahi wa Rasul. Wọ́n á ní gbogbo lẹ̀ yìí o, ìwọ àtàwọn afáàlẹ̀ yìí ń jà, wọ́n lọ ń kọ̀ndẹ́mù àwọn. Wọ́n á sọ pé tọ̀ kò sí condemnation ní ọ̀rọ̀ mi, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ wọ́n fẹ́ ká padà sí di kitabullah wa sunnati rasulihi sallallahu alaihi wasallam. Àwọn á sọ pé kitabu wa sunna báwo, àbá padà sí ọ̀rọ̀ àwọn bàbá bàbá sẹ́mi pé bẹ́ẹ̀ ni àdúgbò ẹ̀kọ́ lọ ó tọ́ ti hàn bí ọ̀hàn ó ti hàn, Ọlọ́run ti gbèjà tiẹ̀ nù. Wàá try because torí ẹlòmíì máa ń pẹ́ ẹlòmíì lẹ́ni tí ń ṣàṣìṣe based on ntòhún rò, ntí wọ́n ti rò ọ̀pá dandan ọjà kò ti dédé. Akramakumullah, nílùú yìí olùmọ̀kan wà tó yẹ pé ó là gbà nínú ká máa gbé ní lọ sí ìdí súnà, ṣùgbọ́n olùmọ̀ yìí ó ní okó ìra rẹ̀ ọ̀fẹ́ràn rẹ̀, ọmọ à ń sọ̀rọ̀ rẹ̀ láì dá. Kí ló dé? Ó ní gbogbo ìgbà àǹkárá ni máa ń wọ̀ kí èsì tó máa dé sí làbọ̀bì. Sáàlù súnà náà nù. Ẹ̀yin ọ̀gbọ́n rẹ̀ sáàlù súnà náà nù. Tó sẹ́ni wọn máa ń ṣe súnà, wọ́n gbọ́dọ̀ jẹ́ pé irú kọ́nà kan aṣọ ọ̀dọ́ jẹ́ irú fìlà kan ìní máa dé. Ló máa ní ẹ dákun o. Ìgbà tó wà lọ bá o tún láyà o tún lọ bá pé sẹ́rí bàbá mo fẹ́ràn yín, àmọ́ àǹkárá tẹ̀ máa wọ̀ àti bọ̀mí tẹ̀ máa dé o ẹ̀tọ́ gbogbo ẹ̀ ọ̀bá láàmú mò ń wò kọ́ta kó súnà. Tó ẹ̀ ní bàbá yẹn bá ní bayni wa baynaka kitabullah wa sunnatu rasulihi sallallahu alaihi wasallam. Lọ́ba ní sẹ́ gbogbo nǹkan náà àti kitabu wa sunna. Táwa ló súnà ni. Tẹ̀lé tó túmọ̀ sí pé gbogbo orúkọ wà àǹkárá rẹ̀ àmọ́ kọ́tà mọ̀ ti ya fọ́tò abẹ́mí sí lára. Àbí òye wa kò burúkú tẹ́tí là bọ̀bí rẹ̀ wọ́n lọ́ mà. Bọ́jà létí ewúro náà lọ fẹ́ dé wọ́n lọ́ mà ọ̀kẹ́ nìkan. Tó gbogbo eléyìí á jẹ́ pé à ń tọrọ wa padà sí di kitabullah wa sunnati rasulihi sallallahu alaihi wasallam. Lẹ́yìn náà nínú bá a ti lè báyàn sí láyé tábì lálàáfíà, ẹ má máa tọpinpin àṣìṣe yẹn.
Ọ̀rọ̀ lásán tẹ́nìkan bá ń bá wa sọ̀rọ̀, wọ́n ti máa ka àṣìṣe rẹ̀, ẹ̀rí 1, ẹ̀rí 2, ẹ̀rí 3. Ẹ̀rí pẹ́lẹ́ ní tó bá jáde fóònù ìdánilẹ́kọ̀ọ́ kò ní ráǹfààní kan tọ́ka sí àwọn àṣìṣe náà nìkan lọ́kàn kó jáde. Eléyìí burú pípọ̀ nínú ìgbésí ayé wa. Ọ gbọ́dọ̀ jẹ́ kí àṣìṣe àwọn èèyàn lọ wá, ọ máa fojú fo àṣìṣe wọn dá. Tó o bá jẹ́ bẹ̀ wọ́n ní gbádùn láyé rẹ̀. Torí tó bá ní kí wọn náà wá sọ̀rọ̀ láyé òní rọ̀rọ̀ sọ. Tọ́lọ́ sì mọ̀ pé kálukú náà ti rẹ́dì fún ọ. Láì rẹ́dì fún ọ, nígbà wọn máa rò lọ́kàn rẹ̀. Ìdá sá àfihàn mọ́rì sá àtúntò nígbà tí ọwọ́ rẹ̀ ọ̀dà ìròrí òní dá. Tó wọ́n máa tọ pinpin àwọn èèyàn. Wọ́n máa tọ pinpin àwọn èèyàn. Tó bá lè sọ pé lágbájá yìí onímọ̀ ní nípa ẹ̀sìn Islam, ìgbàgbọ́ wa ni pé kò ní màmá kó wá jẹ́ pé ìdá ni ọmọ bá àwọn èèyàn sọ. Tó bá tàbí ṣe lọ bá lónìí kan. Tó bá kó lọ́mọ ju gbogbo ayé yìí, ìwọ sì ló lódò jù ní gbogbo ayé yìí. Tó o bá dá nìkan lọ bá ọ̀la yóò sọ fún ọpọlọ wọn sọ lẹ́sàn rẹ̀, òun ti mú àṣìṣe wọn nínú tó sọ wọn ò sì ní ti rẹ̀ lọ. Ṣé ìpè wa àbí òpè wa? Ṣé ó pè wa ju ká máa pariwo nu rédíò lọ àbí òpè wa? Ó pè wa jù lọ jàmá. Alùsùnà tí wọ́n bá fẹ́ pàkíyèsí ẹnìkan kọ́sà ìdá tẹ̀kọ́tẹ̀kọ́ ni o, tẹ̀kọ́tẹ̀kọ́ ni. Akramakallah, jazakallahu khairan, ẹ dákun, a'anakumullah. Tó pẹ̀lú àpọ́nlé tó o bá pàkíyèsí rẹ̀ yọ gbọ́ yọ gbà. Àmọ́ ìwọ́n tiẹ̀ torí gbogbo ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan. Tọmọ pé wọn ló ti máa inú ló ti máa wọ́n sẹ́kọ̀ọ́ ọgbà. Tó pẹ̀lú ẹ̀kọ́ lèyìn ó fi pàkíyèsí. Bákan náà, alùsùnà ọ̀rọ̀ wọn máa ń fi kún lókun. A lè jókòó bá a ti jókòó yìí lórí ọ̀rọ̀ ẹ̀yọ̀ kan kó ní kálukú sọ tó bá mà nípa rẹ̀. Ọ̀rọ̀ wa lọ pólísì mẹ́rin. Ó wà bẹ́ẹ̀ ní fẹ́kà. Ẹ̀rí Imam Ahmad lásán ní masálà kan ó lè ní rìwáyà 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 mẹ́rin márùn. Yàtọ̀ sí àwọn ojú táwọn ọmọlẹ́yìn rẹ̀ náà tún mú jáde. Ọ̀rọ̀ wa wá pọ̀ bá wọn. Ẹ wá lò sọ́nà àwọn máa ń yapa ní ìyapa àtẹ́ni fún olè bá débi òdodo. Kìí ṣe ìyapa àkórìíra fún olè bá dọ̀tà. Torí ẹ̀ ló ti jẹ́ pé ẹ̀yin lè máa wo nígbà tẹ́yìn ọ̀kọ́ kí ó ẹ lè máa wò pé tọ́ nígbà tí a bá sọ pé yẹ jù, èmi sọ pé láyé jù, àbá sọ pé yẹ jù tóbi sọ, kó láyé jù tóbi sọ. Ẹ̀yin àwọn sọ pé sábẹ̀kú ya jama, àní ìtàfọ́kùnà ya jama. Tó nígbà tí kálukú bá mẹ́rin rẹ̀ jáde jáde jáde, ẹ rí i pé a lè padà gbà pé tọ̀ ntí ṣé ó sọ ló ṣe dédé. Kò sí ní ti tẹ̀tẹ̀ lára wa dípò bá wà ní kùn sínú kan pé dábàá jáde pé ah ókè mi ló dójútì lójú gbogbo dójútì báwò kí ni dójútì ẹrù lé bàbá mi. Tó bẹ́ẹ̀ náà ló sún náà wà ní wọn. Ní ti mo lè kọ́ tíra ń pa kankan. Kólùmọ̀kan náà kọ́ tíra ń pa nǹkan yẹn kọjá pé èsì tó wọ́n mú jáde tako tèmi á lè fi torí rẹ̀ dà. Òun ti kọ́ tiẹ̀ wọ́n ń tà lọ́jà, èmi náà kọ́ tèmi wọ́n ń tà lọ́jà. Àwọn apàdé nìkan lẹ́yìn máa pẹ́ ní àtìsí ilẹ̀ adarúgbùdù lẹ̀ ẹ̀yọ́ wọ́n pàdé lónìí. Kí ni ọ̀wá ṣẹlẹ̀? Kí ni ọ̀sẹ̀lẹ̀? Kò sí tí ọ̀sẹ̀lẹ̀ dáadáa ní ọ̀sẹ̀lẹ̀. Kọ́lá àtúntò fúnra wá síra. Tó eléyìí ni alùsùn lè yapa nítorí pé wọ́n fẹ́ dọ̀tà. Wọ́n máa ń yapa nítorí pé bóyá tó pọ̀ yìí sí ọ, ó ti lọ́kọ́ tèmi gẹ́gẹ́ bí ìlú gángan. Tó bẹ́ẹ̀ lálùsùn náà wà. Tó ẹ lọ́kàn ẹ ti tètè fò lọ síbi ẹ̀ bá àpáyé. Ahlu sunnah wal jamā'ah wọ́n máa ń tẹ al-amru bil ma'ruf wan-nahyu 'anil munkar. Sẹ́wọ̀n bá bẹ̀rẹ̀ náà ní kálukú gbọ́ sí. Tí àfin ti bá ìlọra wa ní Islam báyìí. Ahlu sunnah wal jamā'ah wọ́n máa ń tẹ al-amru bil ma'ruf wan-nahyu 'anil munkar based on principles. Lápèjúwe, Shaykhul Islam Ibn Taymiyyah rahimahullah ó ń sọ nípa ahlu sunnah, ó ní ya'muruna bil ma'ruf wa yanhawna 'anil munkar 'ala ma tujibuhu ash-shari'a. Ó ní ahlu sunnah máa ń pèpè lọ sí ìdí ẹsẹ̀ dáadáa, wọ́n sì máa kọ ìbàjẹ́ fún yàn ní ìbámu pẹ̀lú bí sẹ̀dá àti sí lọ́rùn rẹ̀. Ìyẹn ní pé kìí ṣe ní ìbámu pẹ̀lú àwọn ṣe rò, kìí ṣe ní ìbámu báwọn ọ̀gá wọn ṣe sọ, ala ma tujibuhu ash-shari'a. Torí ẹ̀ lẹ́sìn rí bá ahlu sunnah Nǹkan bá ti fọwọ́ pọ̀, wọ́n fọwọ́ pọ̀. Tí ó bá ti fọwọ́ pọ̀ ńkọ́, wọ́n fẹnu kọ̀. Tí ó bá ti fẹnu kọ̀ ńkọ́, wọ́n fọkàn kọ̀. Alùsùn ní ẹ̀sìn amru bil ma'ruf wa nahyi anil munkar kọ́ máa bá nǹkan jẹ́. Torí ẹ̀ ní rí alùsùn náà kọ́ máa ti wọ́de. Ẹ̀ ní rí alùsùn náà kan kọ́ máa ti ráyọ̀tì kankan. Ẹ̀sìn ní rí alùsùn náà kan kó ní ẹ òun fẹ́ kọ́ bàjẹ́ látàrí kíkọ́ ń jẹ ọkàn kú dànù lásán ni. Pé ọ̀yọ́njẹ lódì ṣe bẹ́ẹ̀ fúnjọ́ mẹ́ta ò kárí. Àwọn náà sọ pé no, ó lè jẹ́ water strike, ó lè jẹ́ food strike without water, yóò máa mú mi kò ní jẹun kò sí rẹ fi gbogbo ẹ̀ lẹ̀ kó kú. Ẹ̀ní rálùsùn náà kò sí báyìí. Àwọn máa ń tọ ìlànà tá ń tọ̀ ní lórí bí Al-Qur'an ti sọ, bí Sunnah ti sọ. Alùsùnà wa sọ ike nínú kò sí nínú amr bil ma'ruf wa nahy 'anil munkar ká máa kọ ìbàjẹ́ fún olórí lóde gbayàwó lórí mímbà. Kò sí nínú amr bil ma'ruf wa nahy 'anil munkar. Ní ìsìn ẹwà fún mímbà jojúmọ́ sẹ́rí Buhari ìbáyìí tí wọ́n wọ̀ kókó lórí ìjọba, sẹ́rí Buhari ìbáyìí sẹ́sàn ìjẹ́ tí wàá tó gẹ́ sẹ́rí Buhari kékeré eléyìí ò sínú ìlànà ahlu sunnah wal jamā'ah. Ìwọ kọ̀ wípé fẹ́ rí Buhari, inshallah ó rí rí gbogbo tó bá fẹ́ sọ̀rọ̀ sọ alùsùnà nìyẹn o, kákájú yé wa o, alùsùnà ti wà. Lápẹjọ yìí èmi àlọ́sà ìdá ọwọ́ fún mímbà lójúmọ́ sẹ́ẹ̀rí èmi àwa yìí, èmi àwa tọ̀tẹ̀, èmi àwa tọ̀tẹ̀, kí ni kí lọ́ fẹ́ ti gbà sọmọ pé tùmọ̀ rẹ̀ nígbà yóò yàn ẹ̀yà rí fún. Tó alùsùnà ti ṣe khuruj ala al-wulad. Tó torí ẹ̀ fẹ́ máa sọ kẹ́bílẹ̀ bá a máa ojú ọ̀nà àwọn alùsùnà wal jamaa. Àwọn máa ń ṣàdúrà fún lórí ni wọ́n èsè pè fún. Nítorí tí a bá ṣépè fún tó bá mú gbogbo iná ẹlẹ́kọ̀ọ́ pin bẹ́ẹ̀. Tòbí alùsùnà ti wà ní ẹ ti fi tó bọ́ sórí nǹkan ní alùsùnà ti dáwà ila Allah. Ẹlòmíì ti dáwà, alùsùnà nìkan ni máa ti dáwà. Gbogbo bí sẹ́ bá lọ láyé alùsùnà lẹ́bàá pé ti dáwà. Durusul masajid alùsùnà lẹ́bàá bẹ́ẹ̀. Nítorí akramakumullah tó bá gbọ́ntọ̀ yìí kọ́ lọ́fẹ́ máa ti durusul masajid kí ni ọ̀bá máa kọ́ wa? Ṣé Jawahirul Ma'ani àbí kẹ́ni?
Ilifati.
Torí tó bá ti ká jáde káwọn yẹn lè yarí mọ́ ọlọ́gbẹ́ àwọn àpàdé bí tí wọ́n ti ní fáti ọlọ́lájọ́ àlùkùránì ní pé ẹ̀ka ọgbọ́n ní abẹ́wù. Àwọn èèyàn kọ́ yarí mọ́ lọ. Tó alùsùnà ló máa ń kọ́ ni lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ẹ̀ẹ́dì tó gbogbo ẹni tó fẹ́ sinmi lọ́nà náà abẹ́ dáwà làwọn náà kọ́ sí. Abẹ́ dáwà làwọn náà kọ́ sí. Dáwà lọ́dọ̀ alùsùnà wal jamaa ó ní píríncípù alákọ̀ọ́kọ́ al-ihtimamu bi talabil ilmi ash-shar'i. Ẹgbọ́dọ̀ kọ́kọ́ wá mà nípa ṣẹ̀ríyà. Gbogbo wa la lè sọ̀rọ̀, yẹtù gbogbo wa la lè ti dáwà. Ẹnìkan ọmọ nípa ìmọ̀ nípa òfin ṣẹ̀ríyà, ó sì lónà fẹ́ ti dáwà yìí lọ́wọ́. Mẹ́kò ní káfíńtà ni. Ó yẹ kó wọn dúró níbi iṣẹ́ káfíńtà rẹ̀, kó dúró níbi iṣẹ́ mẹ́kò rẹ̀, kó máa ti dáwà tó bá tẹ mẹ́kò mu, dáwà tó bá tẹ káfíńtà mu. Tí wọ́n bá bẹ̀ ẹ́ kó má ti fáànù kó, kó má ti èso kó. Kí ló dé ẹ̀yin etí èso kó ẹ̀ ti fáànù kó? Mùsùlùmí lè ní àlùsùnà. Mẹ́kò tó bá ní plọ́ọ̀gì mẹ́ta lójó, káàtì bá pé mẹ́tẹ̀ẹ̀ta náà lójó, kí ti pé ọ̀kan lójú ọbẹ̀ owó méjì pamọ́.
Ní ó gbé mẹ́kọ̀ọ́. Mẹkáníkì.
Kí ló dé ẹ̀yin parọ́? Gbogbo iye tẹ́ fi ọjà yìí nígbà tí a lọ sí ibi tí wọ́n ti ń tà, wọ́n bá sẹ́bẹ̀ ní bẹ́ẹ̀ ní Ahlus Sunnah ni. Sẹ́bẹ̀ làwọn ti tó ibi tó jẹ́ kẹ́yìn ti dá wà yẹn kí ẹsẹ̀ kí káfíńtà náà wá ké èmi ní ìsìn sẹ́ káfíńtà mà dáwà wọn ṣe ká kí lẹ́yìn mọ̀ sọ fáwọn èèyàn tẹ́ bá débẹ̀.
Akọ́lé.
Àlọ́ lẹ́ẹ̀ máa pa.
Bẹ́ẹ̀ni, kò sọ̀rọ̀.
Tó eléyìí túmọ̀ sí pé a gbọ́dọ̀ rán àwọn ọmọ tí wọ́n kọ́ nípa Islam. Ok, ẹni tí ó wá kẹ́kọ̀ọ́ ńkọ́ tọ́wọ́ pété dáwà hárí.
Wàhálà.
Tó sì lọ sí dáwà ila Allah, wọn ní bá kéde ṣẹ́yìn láyọ̀ ọ̀tí. Kéésì gbogbo ẹni tó lọ sílẹ̀ lábá lọ́kẹ́kọ̀ọ́. Kéésì gbogbo ẹni tó wà lé ní ọ̀rẹ́ kọ̀kọ́. Mo rò pé yé wa, ọ̀nbẹ nínú ẹni tó rí lẹ̀ lábá lọ tó kẹ́kọ̀ọ́ jẹ́ ẹni tó lọ lẹ̀ lábá mi lọ. Ó sì bẹ́ẹ̀ ẹni tó lọ lẹ̀ lábá tó kàn máa wòran. Tó ń torí pé lọ́dọ̀ tiwa ní ìsìn àtọ̀ pé bíbáyìí ló ti jáde, ó ti tó nímà, kò tó nímà o. Ẹ̀rí pé àwọn olùmọ̀ wa láyé jọ wọ́n máa sọ pé mi ìjókòó láti máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ àfìgbà tí iye èèyàn báyìí tí wọ́n jẹ́rìí fún mi pé kò tó ṣe bẹ́ẹ̀. Síbẹ̀ làwọn arí nìsín. Kì í ṣe bẹ́ẹ̀. Báyìí ká kọ́kọ́ wá mọ̀nà, ká wá ìmọ̀ kọ́ dájú. Ó sì bẹ nínú àwọn èèyàn Tó ti kọ́ lọlẹ̀ lárúbá kọ̀rẹ́ kọ̀kọ́. Ọwọ́ àti ọwọ́ afẹ́ fagídí jẹ́ ẹni tí wọ́n máa pèpè lọ sí di ẹ̀sìn Ọlọ́run. Á sọ yìí pé kọ́kọ́ kẹ́kọ̀ọ́ náà kọ́ da lójú. Kọ́kọ́ kẹ́kọ̀ọ́ náà kọ́ da lójú. Kó tó di pé yóò pèpè lọ sí di ẹ̀sìn Ọlọ́run. Píríncípù kejì lọ́dọ̀ Ahlus Sunnah ọ̀nà ni ad-da'watu ila Allahi ala basira. Ẹ̀ńtọ́ fẹ́ pèpè lọ sí di rẹ̀ wàá mọ̀ dájú, wàá mọ̀ yéké. O sì ní pèpè lọ sọ́dọ̀ ara rẹ̀, ọ̀dọ̀ Ọlọ́run lọ́ọ́ máa pèpè lọ. Sẹ́ẹ̀ máa kọ́pọ̀lọpọ̀ nínú dùn lónìí wọ́n pèpè lọ sápò wọn ni. Àbí òye wa, wọ́n pèpè lọ sápò wọn ni. Torí ní sìgbà tó yọ sọ wọn jẹ akramakallah, masha Allah, al-alim, an-nihrir, bahr al-umma, mufti al-anam, murshid al-an'am, tó wọn máa tó àwọn gbogbo eléyìí lọ́ba yára. Torí pé kò sí nítorí Ọlọ́run tẹ́lẹ̀ náà. Qul hadhihi sabili ad'u ila Allahi ala basira. Kọ́nà ọ̀dà kò ṣe wá bẹ́ẹ̀. Ahlu sunna máa ń pèpè lọ sọ́dọ̀ lọ. Ìdí nu tẹ́lẹ̀ pé ahlu sunna fún ìpadà dẹgbẹ́. Fún ìpadà dẹgbẹ́. Nítorí pé ẹ̀sìn làwọn ti. Nítorí pàwọ́ àkọ́dá àkùjọ máa péjọ kò dúró nǹkan báyìí lọ ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ àwọn kẹ́kọ̀ọ́ ẹ̀sìn àwọn kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Àmọ́ pé mílíọ̀nù mélòó la ti kà lónìí? Sákúlà mélòó la fẹ́ gbé ká? Fáìlì mélòó lẹ kà jáde ọlọ́mọdé? Nítorí délé wọ́n ní ẹni tó bá lẹ́gbẹ́ láyé kò ní lẹ́gbẹ́ lọ́rùn, ẹgbẹ́kẹ́gbẹ́ ni. Sọ ẹ̀sìn Islam sábà ti mójútó ẹ̀rí pé Yorùbá tó máa ń sọ pé táwọn ọba tẹgbẹ́ tó bá ti jọ títí àwọn ò ní rí èèyàn. Ẹ dákun, ọ̀pọ̀ èèyàn ní jẹ́jẹ́ mọ̀. Nísìnyí àpàdé ní ìdánilẹ́kọ̀ọ́. Ọlọ́wọ́ akádàrà pé ẹnìkan nínú wa ó bímọ, ó ní kí wá bí wàlímà. Ọkàn rọra kéde bíi yóò rí ju etí ń fẹ́ lọ àbí òní rí. Kí ẹsẹ̀ pé mi ń pa wá o. Fa tó àmọ́ yóò rí ju etí ń fẹ́ lọ wàláhì. Tó nítorí ẹ̀ tí ọ̀rẹ́ tó wá lọ gán sínú ẹgbẹ́ kan tó ń tan ara rẹ̀ jẹ. Bákan náà lọ́dọ̀ Ahlu Sunnah wal Jamā'ah wọ́n máa fi ń dá Kùránì àti súnà tọ́ka sí ṣiṣẹ́. Ètò pé káka máa ka ọ̀rọ̀ ẹ̀sìn jáde lẹ́nu. Wípé unzur ila ilmi la tanzur ila amali yanfa'uka ilmi wa la yadurruka taqsiri. Lọ́dọ̀ Ahlu Sunnah wal Jamā'ah qawlun wa 'amal. Wọ́n sẹ́ sọ àwọn fi ṣiṣẹ́ ni. Yẹtù pé àwọn kọjọ wọ́n bá yà láàlú Ahlu Sunnah ti bẹ́ẹ̀. Torí ẹ̀ ló jẹ́ pé simahum fi ajsamihim fi akhlaqihim fi ibadatihim bẹ́ẹ̀ lẹ́ra Ahlu Sunnah ní kíbi láyé. Wàláhì kíbi tó bá lọ láyé tó bá rà àwọn mùsùlùmí ọmọ àwọn pé àwọn eléyìí súnà wọn, àwọn eléyìí jẹ súnà. Bọ́ọ̀lù Pakistan ó rí bẹ́ẹ̀, bọ́ọ̀lù India ó rí bẹ́ẹ̀, bọ́ọ̀lù gbogbo àwọn Egypt yẹn náà wà á ráwọn alùsùnà yàtọ̀. Kátó wá pé Saudi ìyá àti bàbá wàá rí kó ní kálukú ńkọ́ alùsùnà yìí náà. Tọ́ alùsùnà àwọn tí wọn nínú dáwà wọn agbọ́dọ̀ pa bídíà sí o àtàwọn bídíà. Agbọ́dọ̀ máa pèpè lọ sí di bídíà kọ́ máa tán ara rẹ jẹ. Kí ló burú nù ká ló tẹ̀síwá? Kí ló burú mẹ́? Mo rò pé yé wa. Ẹ kí ló burú nù ká tẹ mọ́lì? Kí ló burú mẹ́? Àní fi ọmọ agbébídà ká máa bọ̀ sí wẹ̀dẹ́wẹ̀dẹ́ wẹ̀dẹ́wẹ̀dẹ́ lórí kí ni wọ́n gẹ́gẹ́ bíi táàní. Ṣé kó bá tán òun yóò déyàn? Kí ló burú nù mísì? Kí ló burú mẹ́? Ọ̀dà kama. Bákan náà kọkàn yánu kọ́mọ sọ̀rọ̀ bíi kọ́mọ sọ kẹ́ tó bá wúnyà wọ́jà alùsùnà, tó bá ti wúnyà wọ́jà alùsùnà. Ẹ gbọ́rọ̀ ẹ gbọ́rọ̀ nígbà tí ìsìnkú aláàrú lọ́jà ló ń sọ̀rọ̀. Ìkọ́ tó bá sẹ́ni tó ní màá pẹ̀sì Islam sẹ́ni kọ́ ọmọ sọ báyẹn. Ní ìsìnkú sọ fún ọ pé tó bá wù ọ sí lọ, tó bá wù ọ má sí lọ. Ọlọ́mọdé ẹ gbọ́dọ̀ tó gba alùsùnà khayrun nasi lin-nas, ẹni tó dáa jù fáwọn èèyàn nínú àwọn èèyàn àwọn fẹ́ ká sórí rẹ̀. Ìdí nu jáde ká lùsùn náà máa sojú kòkòrò kíkẹ́ tí mo gbọ́ yín kẹ́yìn náà gbọ́ yín tí mo ń ṣe kẹ́yìn náà máa ṣe. Alùsùn náà lọ́yẹ ká máa gbọ́rọ̀ àbí alùbídà? Nàám. Ókè ọ̀yẹ ká ní kásẹ̀tì àwọn alùbídà náà lé ká fi máa ní wọ́n sọ. Ọ̀yẹ ká ní o torí nǹkan kan gan mọ́ wa lọ́kàn bẹ̀. Nǹkan kan gan mọ́ wa lọ́kàn bẹ̀. Tó bá sì gan mọ́ yín lọ́kàn kò ní ṣe yọ kó. Torí ẹ nínú dáwà lọ́dọ̀ alùsùnà wọ́n yẹn fi bídà, wọ́n yẹn fi ṣeré, wọ́n yẹn sì da bídà papọ̀ mọ́ sunna. Tó eléyìí jẹ́ manhaj. Lẹ́yìn alùsùnà wọ́n fẹ́ ìṣọ̀kan. Alùsùnà èdè kónkó jábìlì.
Bìkọ́ tó bá tó kóńkó jábẹ́lẹ́ ìzẹ̀m láàmà ṣe títí lọ́ọ́ tẹ̀lé jama àní pọ̀ndì ẹ̀ wàláhì sàlá àní pọ̀ndì ẹ̀. Ẹ wò lọ́ni lásán ni kápá àwọn afáàsùn náà pé mẹ́wàá mẹ́ oníkálukú ajẹ́ kóńkó jábẹ́lẹ́ wọ́n tó bá pàdé ara wọn ìjà ni wọn ọ̀rẹ́ ẹ̀dá kò sí lọ́síwájú ọba súnà nílùú yìí láìláì kò lè bá. Nǹkan tí ọkàn máa ń ṣẹlẹ̀ ni pé á sì wá sí ìdajì, á sì fèsì ìdajì fáwọn ẹni tí ọba fáàgbà ni. Tó àwọn ọmọ tí owó mọ̀ wá ká, wọ́n máa ka sórí, wọ́n máa ka sórí. Tó máa ti rí àbá àtàbà wa sọ pa rẹ̀, wọ́n fa dúró sí, wọ́n máa bu ata sí. Wàláì tó ọba sọ̀rọ̀ àti ṣé ọba ní ká gbé ọ gbé ọ. Ẹ̀rí pé ìfàsẹ́yìn ọ̀fẹ́ sí ọ̀nà. Ṣèdínú alùsùnà wọ́n máa ń pèpè lọ sí ìdíkà sọ̀kà. Ẹ dákun, kí ló dé tà ní sọ̀kà? Ṣebí kàábà àwọn ẹyọ kan ni. Ànábì wa kọ́, kíbílà wa kọ́, alukurani wa kọ́. Ókè, kí ló fẹ́ yà wá? Kí ló fẹ́ yà wá? Ẹni tí ò tí ì máa ṣe súnà kó lọ́ọ́ máa ṣe súnà. Ẹni tí ò tí ì máa ṣe súnà bá ṣe súnà, wàláhì àsọ̀kà àsọ̀kà. Tọ́ wọn ni kí n dá dúró bá tọ́ náà. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu.
Allahu akbar kabira. A rí wípé.